Talks. So everyone out there, we say thank you for watching us. Thank you for staying with us. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like our video, subscribe to our channel, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. In the comment section, please no derogative comments. Thank you. Greetings from
Malik Musa, ẹ bá wa follow page ẹ, ẹ bá wa like page ẹ. Àáfàá àtàyẹ̀ṣẹ̀ gbáǹsì nìyẹn, àáfàá lè kéwu wa ni. Ẹ bá wa ka iná àtẹná fáwọn ọmọ Yorùbá.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó wà nínú Kùránì o, ó wà nínú Islam o. Gbogbo nǹkan tá a dẹ̀ ń ké, tá à ń ké fún yín náà nìyẹn. Ẹ understand? Àwọn people yìí, wọ́n fẹ́ bà tiwa jẹ́ ni. Wọ́n máa gbalẹ̀ wa, wọ́n máa gbalẹ̀ gbọ̀nà wa. Àní níran mọ́, àní níran mọ́. Àmọ́ wá jáde nínú ìran kọ̀ọ̀kan, kó wà ní sí nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́. Wọ́n á pa wá rẹ́, wọ́n porúkọ wa rẹ́, wọ́n pa gbogbo nǹkan wa rẹ́, wọ́n tún gbalẹ̀ wa. Gbogbo nǹkan tó ń ṣe leléyìí, òun ò rí nínú Kùránì. Ìwọ náà ń ka ìsáájà ní gbogbo ìgbà, ó mọ̀ túmọ̀ ẹni. Even tó bá tún fẹ́ ṣàdúrà fún wọn, tó ní kó ka ìsáájà níbi àdúrà. Òun wówó, òun ṣe kinní kan, wọ́n ní kó ka ìsáájà. Gbogbo nǹkan tó ń kà níbi ìsáájà, ṣé o ti ka Súrọ́tù ìsáájà, Súrọ́tù Násìrì? Ṣé o ti kà? Mọ̀ kúwọ́ náà ti kà bó tó o mọ̀ túmọ̀ ẹ̀jẹ̀ ní sọ túmọ̀ ẹ̀fọn lẹ́nu. Allah sọ mọ́ pé idha jaa nasrullahi wal fath, nígbà tí ìrànlọ́wọ́ Allah bá dé fún Muhammadu, wal fath, àti ìjẹjà, má ṣe tó fún wa nígbà yẹn nìyẹn.
Ṣe gbọ́ ìjẹjà? Àṣé gbogbo ọmọ yẹn báwọn Fúlàní ṣe wọlé tí wọ́n ń pa àwọn èèyàn, wọn ò gbóyìnbó méjì. You are mad. Ọ̀gá yóò mad lójú ọmọ ọdún 6. Ẹ̀yin wèrè, you are mad. Wọ́n ní ìjẹjà iná àtẹná yín tẹ́ lọ́nkà tó ń kó sí wa lẹ́nu nígbà tí ìrànlọ́wọ́ alábàádé fún Muhammadu pé kó jẹjà, wọ́n lé wa kó lórí ilẹ̀ wa. Ẹ máa gbọ́ nẹ́nẹ́nẹ́. Abíọ́dún Isiaka, jòkó sórí péjì kó lè bá àfẹ́ tí ara ẹ gbọ́. Tó fẹ́ pẹ́ ọmọ Yorùbá ni ẹ́, wọ́n ní kí wọ́n jẹ ọjà, kí wọ́n lé wa kó nílẹ̀ Yorùbá. Iná àtẹ iná kálíkà sára rasali ní rọ̀bíkà wáyé àrìnà ṣáníàkà wà lábútà àmì. Wọ́n ní kí wọ́n pa wá tán nílẹ̀ Yorùbá, kí wọ́n jẹ ọjà. Ohun tí náà tẹ́ná àáfàá ló ń tu. Èmi kúkọ́ ni mo tu. Ògbọ́sọ̀ nánà bí máa ń sọ kókó pẹ̀lẹ́ jẹ̀. Wọ́n ní kò gbọ́ nánà. Ẹ ọkọ mi o, mò ń ṣèkan oṣù lọ́wọ́ o. Wọ́n ní kò gbọ́ nánà. You be mumu sister. Ànábì náà mumu kò mumu lójú ọmọ ọdún 6. Wọn náà wò kíyàn tí o kó bọ ọmọ ọdún 6 nídìí. Ó wrong now, ó wrong. Abíọ́dún, ó wrong. Àbúrò Saheed Shittu àti Tògómágbè ẹlẹ́sẹ̀ pàǹgbára ibi tó ti rá sínú ayé. Ó normal, ó normal, torí pé lórí burúkú ni yín kí ọmọ máa ti nǹkan ọmọ ọdún 6 nídìí, ọmọ ọdún 6. Abíọ́dún Isiaka, ṣé wọn náà lè bọ́bọ́ tírí bọ́m̀bọ́ ọmọ ọdún 6 tó lè ṣe? Ìwà yín nìyẹn. Ẹ mọ́ láìda, ẹ lè dòbọ̀n tó bá gbé ojú òbó kalẹ̀, ẹ lè dókò. Winner ooo, winner, winner ooo, winner. Yorùbá wuyi àdán win o, winner pátápátá. Iná àtẹná ẹja ka iná àtẹná, iná ẹtẹwọ ẹja ka iná àtẹná, máa ṣe àmì. Àfáàbàlì kẹfà wa tún láti bẹ̀rẹ̀.
Nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó wà nínú Kùránì o, ó wà nínú Islam o. Gbogbo nǹkan tá a dẹ̀ ń ké, Náà nìyẹn.
À ń pariwo fún yín.
Ẹ understand? Àwọn people yìí, wọ́n fẹ́ bà tiwa jẹ́ ni. Wọ́n máa gbalẹ̀ wa, wọ́n máa gbalẹ̀ gbọ̀nà wa. Àní níran mọ́, àní níran mọ́.
Awúsù.
Àmọ́ wá jáde nínú ìran kọ̀ọ̀kan, kó wà ní sí nǹkan tó ń jẹ́ Yorùbá mọ́. Wọ́n pa wá rẹ́, wọ́n porúkọ wa rẹ́, wọ́n pa gbogbo nǹkan wa rẹ́, wọ́n tún gbalẹ̀ wa.
Allahu Akbar.
Gbogbo nǹkan tó ń ṣe leléyìí, òun ò rí nínú Kùránì. Ìwọ náà ń ka ìsáájà ní gbogbo ìgbà.
Allahu Akbar.
Even tó bá tún fẹ́ ṣàdúrà fún wọn, tó ní kó ka ìsáájà níbi àdúrà. Òun wówó, òun ṣe kinní kan, wọ́n ní kó ka ìsáájà. Gbogbo nǹkan tó ń kà níbi ìsáájà, ṣé o ti ka Súrọ́tù ìsáájà, Súrọ́tù Násìrì? Ṣé o ti kà? Mọ̀ kúwọ́ náà ti kà bó tó o mọ̀ túmọ̀ ẹ̀jẹ̀ ní sọ túmọ̀ ẹ̀fọn lẹ́nu.
Isiaka, you said you are from Ilorin and you have been following me since Okeode issue. Unfollow me, mi ibẹ̀. Isiaka, unfollow me. Nítorí Òkè Ọdẹ issue ni wọ́n ṣe ń bú mi. Wípé mo sọ̀rọ̀ sókè. Olórí burúkú ni ẹ́. Unfollow me. Ẹ ò bẹ́ẹ̀ wà lára pé you have been following me. Mọ̀ láwọn tó fi Facebook jẹun ni. Unfollow me.
Pé ọmọ Yorùbá gidi ni wọ́, you are from Ìlọrin. Tó bá pẹ́ ọmọ Yorùbá gidi ni wọ́, you are not kìíní kan about Muslim, orí ẹ̀ ò dáa. Saheed Bingo tí ò mẹgbẹ́ ìyá ẹ̀, ìyá ẹ̀ Síkírá ológun òun tó ya wèrè kú, ìyá àdògán tí wọ́n dòdòkúdò nídùúmàgbò, Síkírá ẹlẹ́ja díndín. Ẹni kí Saheed sọ fún yín, ẹni tó kọ́kọ́ fún ìyá ẹ̀ ní owó gidi, ọba tó kọ́kọ́ fún ìyá ẹ̀ lówó gidi nílẹ̀ Yorùbá, bí tí ìyá ẹ̀ ti ń ráre pẹ̀lẹ́ja díndín lórí. Saheed, you know I know you very well. You know that I know you deeply. I know you like the back of my hand. Ṣùgbọ́n ẹlẹ́sẹ̀ pàǹgbá tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, abọ́ rẹ̀ ìsìgìdì Saudi, ó ti kú ẹwọ sàn. Má bẹ́ẹ̀ pò ó máa sàn. Má bẹ́ẹ̀ pò ó pé ká má sọ̀rọ̀. Kí má orí ẹ̀ Saheed, ó máa collect ìyẹ́, ó máa collect àwọn tẹ́ pẹ̀ tẹ̀lé, ó máa collect. Láì tí ẹ̀ sílẹ̀, tó bá pẹ́ ọmọ Yorùbá ni ẹ́, tí kìí pé àwọn Fúlàní lọ, àwọn Fúlàní Ìlọrin wọ́n ti kó ọpọlọ ẹ lọ. Gbọ́ ìtumọ̀ ìsáájà náà sírù láàyè. Àáfàá Malik, bá wa gbóhùn sókè.
Sọ mi pé idha jaa nasrullahi wal fath, nígbà tí ìrànlọ́wọ́ Allah bá dé fún Muhammadu, wal fath àti ìjẹjà, má ṣe tó fún wa nígbà yẹn nìyẹn. Kí ló ń pè ní ìjẹjà? Kí ló ń pè ní ìjẹjà? Ìjẹjà òun ni mo fẹ́ ṣàlàyé fún yín according to tafsir.
Ẹnìkan ní Nurudeen, ó ní, "Leave the animal woman, see her mouth. The mouth show how her obo go be." Ṣé mo sọ fún yín? Wọ́n like òbò. Ẹ ṣáà ti pé mo play fún yín. Wọ́n ní Muhammed ó máa ń wọlé. Aisha ló sọ, èmi dẹ̀ kọ́ ni mo sọ, àáfàá ni mo play ẹ̀ lọ́wọ́ láti bẹ̀rẹ̀. Àáfàá sọ pé Aisha ní tóun bá menstruate lọ́wọ́, tí kinní yẹn ṣe pùtù pùtù pọ̀ṣọ̀n pọ̀ṣọ̀n, wọ́n ní tó bá ti gbé dongi dongi ẹ̀ dé báyìí, wọ́n ní kò gbọ́ anything. Èmi mo ti play ẹ̀ lọ́wọ́ sóyè láti bẹ̀rẹ̀. Wọ́n ló máa ná wá báyìí ni pé abalambala abalambala, ó máa ti bọnú ẹ̀jẹ̀ ní kúrò. Èmi kọ́ ni mo sọ, ṣe bá àwọn àáfàá ló sọ. Mo dẹ̀ play ẹ̀, mo dẹ̀ ṣú àáfàá tó sọ wípé ànábì ó máa ń dóhùn pẹ̀lẹ́ jẹ̀. Ìwọ náà wọ ẹni tẹ́ ń tẹ̀lé, ìwọ náà wò ó, kò ṣe kò dàbí ẹni tó normal lójú mi náà. Èèyàn tó bá normal máa ń tì nǹkan bọnú ẹ̀jẹ̀, kò wá disgusting ni, kò rí lára ni. Ká máa ṣe pọ̀ṣọ̀ pọ̀ṣọ̀ pọ̀, ah, chaka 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 chaka, ah, kàkàkàkàkà. Oh my God, ẹ bá wa ṣe iná àtẹná mẹ́jọ fáànà mi. Ẹ ti ń bú Ṣàngó tipẹ́ àbí ẹ ń bógun tipẹ́? Ó máa ẹ máa ibi ẹ máa kéku lórúdínì, ibi tó máa wà wá sunkún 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 sunkún. Ẹ máa kéku lórí péjì mi, ẹ máa kéku lórí péjì mi. Mi ní fi yín lọ́rùn sílẹ̀. Ẹ kéku kíyàn ọdún ọmọ ọdún 6. Justice for Aisha, we need justice. Aisha gbọ́dọ̀ gba justice. Why téèyàn máa sọmọ yẹn ò sunkún ni pàtó ń ti pọnpọn pọnpọn tó 54 years, ọmọ 54 years gbóná wò Nurudini ọlá pé o fi orúkọ Yorùbá Ọláwálé síbi orúkọ ẹ. Ọmọ 50, bàbá 54 years, not ọmọ 54 years, bàbá 54 years, kó wá fẹ́ ọmọ ọdún 6. Allahu alákọ̀ọ́bà, sọlọ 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 sọlọ. Saheed Shittu, mo sọ fún yín, mo ti ní sùúrù fún ẹ̀bọ̀ látijọ́ yìí. Péjì mi ò flag ẹ̀ àbí ẹ ní jẹ́ tán pẹ̀lẹ́lẹ́sẹ̀ pàǹgbá arọ kéṣe tó wà lẹ́gbẹ̀ẹ́ ó ní mo post arọ kéṣe sọlá sọlá. Ànábì ó dún ọmọ ọdún 6. Justice for Aisha. Ẹ jẹ́ ká gbọ́ ìtumọ̀. Wọn lè lọ, àwọn olórí burúkú lọ sí kóra wọn, lọ kóra wọn wá. Ẹyìn mà ṣe o. Sọlọ sọlọ, ànábì sọlọ sọlọ. Ẹ jẹ́ ká gbọ́ ìtumọ̀ iná àtẹná. Wọ́n ní kí wọ́n jẹ ọjà, kí wọ́n pa wá, kí wọ́n kó wa kúrò lórí ilẹ̀ wa. Ẹ bá wa tẹ̀lé àáfàá yìí, àáfàá wa ni àáfàá Malik Musa. Ẹ lọ bá wa follow ẹ̀, àáfàá Malik Musa. Ẹ lọ bá wa follow àáfàá Malik Musa. Ẹ bá wa tú iná àtẹná. Gbogbo táwọn Boko Haram ń ṣe, ó wà ní Àlùkùránì. Àlùkùránì ló ní kán ṣe, wọ́n ní kán pa yín, wọ́n ní kán jẹ ọjà yín, wọ́n ní kán lé yín kúrò lórí ilẹ̀, wọ́n ní kán gbalẹ̀ yín. Ẹ má yẹ kán flag, ẹ máa tẹ love and like button. Àmọ́ tẹ bá sọ̀ sí láti flag, màá tún padà wá, màá tún padà wá, màá tún padà wá. Tẹ bá flag, màá tún padà wá.
Òun wówó, òun ṣe kinní kan, wọ́n ní kò ka ìsájà. Gbogbo nǹkan tó ń kà níbi ìsájà, ṣé o ti ka sọ́tù ìsájà?
Ẹ bá wa kà síta.
Sọ́tù Nasri, ṣé o ti kà? Mọ̀ púpọ̀ náà ti kà bó tó o mọ̀ tún mọ̀ jẹ́ kí n sọ tún mọ̀ ẹ̀fọn lẹ́nu.
Ẹ sọ fún wa.
Allah sọ pé idha jaa nasrullahi wal fath, nígbà tí ìrànlọ́wọ́ Allah bá dé fún Muhammadu, wal fath àti ìjẹjà, má ṣe tún fún wa nígbà yẹn nìyẹn.
Allahu Akbar.
Kí ló ń pè ní ìjẹjà? Kí ló ń pè ní ìjẹjà? Ìjẹjà òun ni mo fẹ́ ṣàlàyé fún yín according to tafsir Ibn Ashur àti tafsir At-Tantawi, you understand? So àwọn méjèèjì wọn máa kà fún ẹ kó lè bá a mọ̀ wípé gbogbo nǹkan táwọn people yìí ṣe, nǹkan tá à ń ké náà nìyẹn. Wọ́n fẹ́ ká da láì nílé lórí mọ́ níṣẹ́ tẹ́ ẹ̀ gbọ́ wáyé ni ọ̀dà ọyẹ máa bọ̀ ẹ̀ka lọ. Wọ́n ní al-Fathu nínú tafsir Ibn Ashur, ìgbà tó ń ṣàlàyé ìzájá yẹn tẹ̀ máa ń kà yẹn, wọ́n ní ìtumọ̀ al-Fathu táwọn afáwò tún fún yín tí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín òun lélẹ̀. Wọ́n ní imtilaku baladil adu, ká lọ bá lórí ìlú àwọn tí wọ́n jọ́ta Islam, tí wọ́n gba Islam, tí wọ́n gbà láti Muhammadu lọ.
Ṣe gbọ́? Wọ́n ní kẹ́ lọ bá lórí ìlú àwọn tí wọ́n jẹ́ ọ̀tá ìsìlámù. Bọ́n ṣe lọ bá lókè ọ̀dẹ tán, lọ bá ní baba ńlá. Ẹ gba ìlú lọ́wọ́ wọn, ẹ lọ bá tèwọ́n ní kọ̀kọ̀. Báwọn Boko Haram ṣe máa sápamọ́ yẹn, tó máa gún, tó máa mú yín lọ́rùn fúnra. Wọ́n ní kẹ́ lọ bá dè wọ́n níbẹ̀ ní kọ̀kọ̀, kẹ́ gba ìlú wọn lọ́wọ́ wọn. Ẹ̀dẹ̀ ń kà iná àtẹná wàlí fatihu, iná àtẹná wàlí fatihu. Wọ́n ní kẹ́ lọ bá dè wọ́n. Wọ́n fẹ́ gba ilẹ̀ wa lọ́wọ́ wa nítorí pé mo sọ̀rọ̀ pé wọ́n pààyàn lókè ọ̀dẹ. Ẹlẹ́sẹ̀ pàǹgbá, àrọ̀ kése, ọmọọṣẹ́ Saheed Shittu, ọmọ Síkírátù, ọmọ ìyẹlẹ́jà díndín nísàlẹ̀ Èkó, àdògán ọdúnmàgbò níyà Saheed Shittu. Àdògán ọdúnmàgbò ni, confam ni mo ń sọ fún yín. Àdògán ọdúnmàgbò níyà ẹ̀. Anybody ló máa ń togi sí, anybody ló máa ń togi sí. Àdògán ọdúnmàgbò níyà ẹ̀. Everybody ló máa ń to igi sí, wọ́n máa to igi sí báyìí ní chukuchukuchukuchukuchukuchukuchukuchuku. Àdògán ọdúnmàgbò ni. Ẹ má bá mi tẹ lọ́fà, ẹ má bá mi kọ comment. Wọ́n ní kí wọ́n á gba ilẹ̀ wa lọ́wọ́ wa tó pé mo wá sọ̀rọ̀ nípa òkè ọdẹ. Saheed wá rán Rahim tó ti rá sínú ayé, ẹlẹ́sẹ̀ pàǹgbá, ó ní kó máa bú mi. Saheed ò ní jẹ́ tán, kó kó àwọn ọmọ 50 jáde, mi ní dá wọn lóhùn. Sórí ìwọ àtẹlẹsẹ̀ pàǹgbá tí mo mú dání, ẹ̀yin méjì, ẹkùn yín á la mi lọ́wọ́ mi. Yorùbá wuyì, ẹkùn yín báyìí ó máa gbóná, ó máa la mi. Mo ti ní kó bá mi wá fọ́tò ìyá ẹlẹ́sẹ̀ pàǹgbá, fọ́tò ìyá ẹ̀, fọ́tò bàbá ẹ̀, fọ́tò ìyàwó ẹ̀, fọ́tò àwọn family ẹ̀, máa kó sórí íńtánẹ́ẹ̀tì. Màmá wa ṣe show kan fún kọ̀ọ̀kan nínú wọn, show kan fún kọ̀. Bóyá bàbá ẹ̀ ló fẹsẹ̀ yẹn jọ ní ẹlẹ́sẹ̀ ẹsẹ̀ rí báyìí, ẹlẹ́sẹ̀ pàǹgbá, ẹlẹ́sẹ̀ bí ẹsẹ̀. Wọ́n máa fi pàǹgbá bọrí ni, wọ́n máa fi pàǹgbá ṣe ìràpadà ni. Wọ́n padà fi ẹ́ ṣe ìràpadà ní Saudi ni, wọ́n padà kú fún wọn Saudi ni. Ẹlẹ́sẹ̀ pàǹgbá, arọ kéṣe. Ẹ bá ti rí arọ kéṣe, kẹ́ máa ṣàánú ẹni òfò. Ẹ jẹ́ kó máa bú mi o. Wọ́n tó bú mi comment section yẹn, kò sí òun tó fẹ́ bú mi. Ó ní ẹnu mi dàbí ẹlẹ́nu mi dàbí ẹnu mi ló máa ṣó gbogbo mi ṣe rí. Ṣe pé mo ti dàgbà, I'm over 50, but Aisha ọmọ ọdún 6 tí wọ́n fi okó 54 years bá òbú ẹ̀ jẹ́. Ọmọ bóbó Aisha ṣe máa rí, ọmọ bóbó ẹ̀ ṣe máa rí yamayama. Ìyá ńlá yín Aisha, olórí burúkú, ẹ wá parọ́ fún wa. Ìyá ńlá yín Aisha tù, ìyá ńlá yín yálà yálà pé mo gbọ́ yín wò. Ṣé mi mọ́lẹ̀ bàbá mi nífẹ̀ẹ́ ni? Ibo la gbólé wa ní Saudi? Àwọn ọmọ Yorùbá amọ̀lé àwọn bàbá wa nífẹ̀ẹ́. À ń ṣọmọ Saudi. Dúdú ni bàbá wa, dúdú ni bàbá wa. Èyí aláìní làákàyè fi 10 million lọ sọ̀kò fáṣetánì. Ọdún tẹ́tí sọ̀kò fáṣetánì, àṣetánì ò tí ì kú látijọ́ yìí. Àwọn wèrè, àwọn ọmọ ẹran. Ẹ kà máa gbọ́ iná àtẹná lọ. Wọ́n ní ẹ bá dè wọ́n, ẹ jogún wọn, ẹ jálù wọn lórí, ẹ kó gbogbo nǹkan wọn. Iná àtẹná, àáfàá ló ń tu, èmi kọ́ ni mò ń tu. Ẹ má wulẹ̀ tí ì sunkún. Àáfàá Malik ní àwọn ni wọ́n ń tu fún wa. Iná àtẹná wọn bá wọn bọ́yẹ ń pa àwọn èèyàn lẹ̀ Yorùbá, wọn ló wà nù Kùránì. Ṣáàfàá lèmi ni? Ó dùn wọ́n, ó dùn wọ́n. Ó yá, ẹ wá kóòmù bíbí. Ó dùn wọ́n, ó dùn wọ́n. Àwọn ọmọ lẹ́yìn olóko dógidógi, ó dùn wọ́n. Ẹ fẹ́ kú lọ́wọ́ mi. Èmi ò ń tọ́jà mọ́tẹ́ bá ti tọ́ mi, ẹ ti rógo. Ó kẹfẹ́ gbọ́ iná àtẹná. Yẹ kí n bá yín sùn sẹ́yìn. Wọ́n ní kí jẹ́ káwọn gbọ́ iná àtẹná. Ẹ bá gbọ́ iná àtẹná.
Ìjẹjà òun ni mo fẹ́ ṣàlàyé fún yín according to tafsir Ibn Ashur àti tafsir At-Tantawi, ẹ understand? So àwọn méjèèjì wọn máa kà fún kó lè bá a mọ̀ wípé gbogbo nǹkan táwọn people yìí ṣe, nǹkan tá à ń ké náà nìyẹn. Wọ́n fẹ́ ká da láì nílé lórí mọ́ níṣẹ́ tẹ́ ẹ̀ gbọ́ wáyé ni. Ọ̀dà ọyẹ máa bọ̀ ẹ̀ka lọ. Wọ́n ní alfathu nínú tafsir Ibn Ashur, ìgbà tó ń ṣàlàyé ìzájá yẹn tẹ̀ máa ń kà yẹn, wọ́n ní ìtumọ̀ alfathu táwọn afáwò tú fún yín tí wọ́n ṣàlàyé ẹ̀ fún yín òun lélẹ̀. Wọ́n ní imtilaku baladil adu, ká lọ bá lórí ìlú àwọn tí wọ́n jọ́ta Islam, tí wọ́n gba Islam, tí wọ́n gbà láti Muhammadu lọ, tí wọ́n ṣe Islam bó ṣe yẹ kó ṣe. Ẹ má gbàgbé wípé Islam oríṣiríṣi o. Tẹ́lẹ̀ bá ṣe Islam tiẹ̀, ó lè lóhùn ṣe dáadáa, so látara bẹ́ẹ̀ ó lè gbógun tí ó ìjọ kan làwa o, àwa là ń ṣe Islam dáadáa, ìjọ kan lẹ́yìn náà tẹ́yìn sọ pé ń ṣe Islam, but ẹ̀ ṣe Islam dáadáa, kò ní ká má jà o. Kèfèrí ni ìwọ náà o. Torí kẹ bá sọ wípé àṣebí àwọn bá mùsùlùmí náà jà, kò yí ẹni, nítorí pé inú Islam gangan ló wà wípé tó bá ti ṣe nǹkan báyìí, ò jẹ́ mùsùlùmí mọ́. Tẹ́lẹ̀ dẹ̀ ní rárá, tẹ́lẹ̀ bá ti ṣe, mo sì jẹ́ mùsùlùmí. Tó nǹkan tó máa ṣe fún kèfèrí náà ló máa ṣe fún wọn náà o. Imtilaku baladil adu, ká jẹ gàba lórí ìlú àwọn tí wọ́n jọ́ta Islam, tí wọ́n ṣe Islam bó ṣe ẹ̀kan ṣe, tàbí tí wọ́n tiẹ̀ jẹ́ mùsùlùmí rárá. Wa ardihi, ká dẹ̀ gba ilẹ̀ wọn.
Ṣẹgbọ́n kan gbalẹ̀ wa.
Ó ní túmọ̀ wal fatihu tẹ́ ń kà nínú ìdájá nasrullahi wal fatihu. Bẹ́ẹ̀ ṣe gbalẹ̀, bálá ṣe pa àwọn mùsùlùmí láṣẹ, bálá ṣe ṣàdéhùn fáwọn mùsùlùmí pé àwọn máa gbalẹ̀, bí Allah ṣe encourage àwọn mùsùlùmí kí wọ́n máa gbalẹ̀ káàkiri, kí wọ́n máa lé àwọn èèyàn jáde kúrò nínú wọn, kí wọ́n sọ wọ́n dá láì ní lórí bẹ́ẹ̀, òun lẹ́ ń kà nínú ìzájà. Ẹ̀rọ sàn ẹ tó lọ́nà tafsiru tó tọ́ ó ní wal fathu, nǹkan tó ń pè ní fathu, yutlaqu ala fathil biladi anwa, a máa ń lò ó fi túmọ̀ wípé kéèyàn ṣí ìlú ní tipátipá, kéèyàn wọnú ìlú ní tipátipá.
Ṣé ẹ gbọ́ wàlífàtíù? Ẹ ṣáà pé àfà tó ń ka kéwù yìí, ẹ ti mọ̀ pé tó kéwù dáadáa ni. Ó ní ìjẹjà ní tipátipá, kí wọ́n wọ inú ìlú yín ní tipátipá, bó ṣe wọ baba ńlá tó kí ọdẹ tí wọ́n ṣe pa àwọn èèyàn. Wàlífàtíù ló kọ́ wọn. Wàlífàtíù ló kọ́ wọn o. Wàlífàtíù ló kọ́ wọn. Wọ́n ní kó gbalẹ̀ àwọn bàbá wa. Wàlífàtíù ló kọ́ wọn. Wàlífàtíù ló kọ́ Saheed Shittu o, àtẹlẹsẹ̀ pàǹgbá Rahimi tó rámáyé. Wàlífàtíù ló kọ́ wọn. Àwọn kéṣe àwọn báyìí ní Wàlífàtíù ló kọ́ wọn. Kùkùté orí èṣù, Wàlífàtíù ló kọ́ wọn. Rahimi ẹni ayé yí, Wàlífàtíù ló kọ́ wọn o. Wàlí tí Yorùbá wòye bá ti pariwo pé wọ́n pa wọ́n lókè ọdẹ, Wàlífàtíù ló kọ́ wọn. Àwọn abọ́ rẹ̀ ṣìgìdì Sáúdí, Wàlífàtíù ló kọ́ wọn o. Wàlífàtíù ló kọ́ máa dú àwọn èèyàn lọ́rùn. Wàlífàtíù ló kọ́ wọn. Wàlí ẹ lọ kọ́ àwọn ọmọ yín kò lè kéwú. Ẹni káwọn ọmọ yín máa lọ ṣe, kó máa lọ kọ́ bricklayers, kó máa lọ ṣiṣẹ́ ní bakery, kó máa lọ ṣiṣẹ́, kó lọ kọ́ ẹni iṣẹ́. Ẹ kó àwọn ọmọ yín kò nù lè kéwú. Ẹ má yẹ kán ba ayé yín jẹ́, káwọn ọmọ yín tó di Boko Haram. Ẹ ṣáà ti gbọ́, wọ́n ní ẹ dú wọn, ẹ gbalẹ̀ lọ́wọ́ wọn. Èmi kọ́ ni mo sọ, àáfàá ní asàlámàlẹ́kùn, àáfàá ló sọ. Saheed Shittu àti wàtẹ́lẹ́sẹ̀ pàǹgbà ẹ ní jẹ tán. Sórí ìjà tó fẹ́ bá yín jà, ó dàbí pé kí wọ́n fọ́n epo sí aṣọ white ni, ayé yẹn á bàjẹ́.
Ẹ ṣe gbalẹ̀, bálá ṣe pa àwọn mùsùlùmí láṣẹ, bálá ṣe ṣàdéhùn fáwọn mùsùlùmí pé àwọn máa gbalẹ̀, bí Allah ṣe encourage àwọn mùsùlùmí kí wọ́n máa gbalẹ̀ káàkiri, kí wọ́n máa lé àwọn èèyàn jáde kúrò nínú wọn, kí wọ́n sọ wọ́n dá láì ní lórí bẹ́ẹ̀, òun lẹ́ ń kà nínú ìzájà.
Allah wàhálà kò bá.
Ẹ̀rọ sàn ẹ tó lọ́nà tafsiru tó tọ́ ó ní wal fathu, nǹkan tó ń pè ní fathu, yutlaqu ala fathil biladi anwa, a máa ń lò ó fi túmọ̀ wípé kéèyàn ṣí ìlú ní tipátipá, kéèyàn wọnú ìlú ní tipátipá, kéèyàn kó lẹ́rú ní tipátipá, anwa wàtàgọ́lùbí ala ahliha, ká lè jẹ gàba lórí àwọn tí wọ́n jẹ́ ara bẹ̀, ká máa ṣe ìjọba lé wọn lórí. Ní ìfẹ́ kí fídíò yìí gùn púpọ̀. Ìjọ òlà tó fẹ́ ronú, ìjọ òlà tó fẹ́ ronú ṣó nígbà tí wọ́n bá pààyàn wá tán lábẹ́ ẹ̀sìn burúkú tẹ́ ń pè ní Islam yẹn.
Ẹ ṣáà pé mi kọ́ ni mo tú, ẹ ṣáà mọ̀ pé mi ò mọ kéwú.
Ẹ ṣáà mọ̀ pé mi ò lè rọ́mú pé vowel Saudi tó pé vowel ilẹ̀ Yorùbá ń sìn ní màá lè pé bẹ́ẹ̀ tí àwọn wọ́n ní kán gbalẹ̀ lọ́wọ́ wa, wọ́n ní kí wọ́n gbalẹ̀ lọ́wọ́ wa, kí wọ́n lé wa lékúlé, kí wọ́n gba ilẹ̀ lọ́wọ́ wa. Ọmọ Yorùbá, gbàwó la fẹ́ ronú? Ọ̀rọ̀ kẹlẹ́ lásán ni mo sọ pé wọ́n pààyàn lókè ọ̀dẹ, wọ́n pààyàn lókè ọ̀dẹ, àlè dákẹ́. Wọ́n ní kí n mórí wá, kí n fọrùn sílẹ̀. Ẹ yẹ ká tún gbọ́ mi fídíò àwọn àáfàá lèmi kúkú ń play fún yín. Ọlọ́run ṣèmi kúkú kọ́ ni mi sọ. Mi ì lọ sílé kéwú, mi ì mọ nǹkan tó ń sọ nílé kéwú. Àáfàá, ìbá wa gbóhùn sókè.
Dídùn fún. Àṣà.
Àáfàá àṣàyí gbọ̀gbọ̀nà gbangban, àwọn àáfàá ló sọ, èmi kọ́ ni mo sọ. Nobody, don't come for me, don't come for me. Èmi kọ́ ni mo sọ, àwọn àáfàá náà sọ. Wọ́n ní àṣàyí sanganagan.
Ibà rántí ànábì, ọ̀pọ̀ ohun tá à ń ṣe nínú ẹ̀sìn lónìí kò sójú wa, à ń rántí àwọn tó ṣe é. Gbogbo ṣe ájì lónìí, ṣe à ń bẹ́ẹ̀ náà mọ̀lẹ́bí ànábì Ibrahim.
Ìtẹ̀lágbọ́.
Ebi ohun tó ṣe là ń ṣe tẹ̀jídù fún.
Ìtàn la gbọ́.
Àṣàyù bẹ́ẹ̀ ní Sọ́fà wal Marwa, ẹ kásá Sàfá, kásá Marwa, ebi ohun tó ṣẹlẹ̀ láàrin ànábì Ibrahim àti ìyàwó rẹ̀ àtọmọ rẹ̀ àti Sáràtù, ìbòhùn lọ́dà lónìí. Oko àṣetánì tá a lọ rẹ̀, oko tá a lọ ńlẹ̀ ní Mọ́kà. Ṣe èṣù ń bẹ Mọ́kà mọ́ ni? Tí ẹ bá sọ láòkù tí wọ́n ń lẹ̀ ní ẹ̀rọ adébi wọ́n ń lẹ̀ kù sí nìyẹn lè fẹ́ ẹ̀yẹ dàpọ̀ ẹ̀jẹ̀ mi ọmọ gbé bíi. Ibi tó da adé tó yá ìdè. Bàbá àwọn àtò àmì làwọn sẹ̀ dé. Ibi tó yá ìdè, ẹ dàpọ̀ ẹ̀jẹ̀ mi ọmọ gbé yìí. Tòun ti bẹ́ẹ̀ ní ìtẹ̀ yẹn á gbé dìde. Ẹ ṣe. Bàbá amúfú.
Wọ́n ní ṣàjẹ́ family ànábì ni? Ṣé family ànábì lẹ́yìn? Ìtàn la gbọ́, ẹ kàtàn fún wa, ẹ ti sọ̀tàn sọ̀tàn fún wa, aláàtì gbọ́. Ẹ má ní wá lára, a fẹ́ gbọ́ ìtàn mọ́, a fẹ́ gbọ́ ìtàn mọ́. A kì í ṣe family ẹ̀ tẹ́ ń sọ̀tàn ẹ̀ fún wa yìí. Kí lẹ̀ ń fún wa nítò ìtàn òfò fún ìtàn orí ibú? Now, ìwọ tó jọmọ Yorùbá tó fẹ́ fẹ́ àwọn
Zawaju biniyati talaq.
Ìwọ tó jọmọ Yorùbá tó fẹ́ fẹ́ àwọn wèrè yìí, láì tí ẹ̀ sílẹ̀, tó mọ̀ wípé Kùránì sọ fún wọn wípé wọ́n lè fẹ́ ẹ with intention wípé láàrin ọdún kan wọ́n máa dà ẹ́. Èmi kọ́ ni mo sọ. Tẹ́ bá fẹ́ gbé, jẹ́ kí n mọ̀ ní comment section. Wọ́n ní èèyàn lè fẹ́ àṣẹ olóṣó làwọn ìyàwó ilé wọn, on contract náà wà. Wọ́n ní o lè fẹ́ ìyàwó láàrin ọdún kan with the intention pé tó bá tọ́dún kan tó fi fẹ́ o, wàá dà, wàá divorce ẹ̀. O lè fẹ́ mi, you will have it at the back of your mind pé láàrin ọdún 2 o, you will divorce her. O lè fẹ́ mi tó pé at the back of your mind, wàá kàn máa do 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 do, tó bá dẹ̀ yẹn ọdún 10, you will divorce her, no matter nǹkan tó mọ̀ ṣe, no matter bó ṣe lè tẹ́ ẹ lọ́rùn tó, bó ṣe lè ṣe dáadáa sí ẹ. Wọ́n ní àlùkùránì fọwọ́ sí. Èmi kọ́ ni mo sọ, èmi kọ́ ni mo sọ, please, èmi kọ́ ni mo sọ. Tó bá yẹ kí n play fún yẹn, jẹ́ kí n mọ̀. Tó bá yẹ kí n play fún yẹn, jẹ́ kí n mọ̀ ní comment section. Ṣé ẹ fẹ́ gbọ́? Èmi kọ́ ni mo sọ náà. You can marry a wife láàrin and wàá ní at the back of your mind wípé tó bá pé ọdún kan tó ti ń bá sùn, o fẹ́ o máa divorce ẹ̀. Wọ́n gbọ́dọ̀ dẹ́sẹ̀ ni pé wọ́n ní Allah mọ̀ pé kíní yẹn máa hurt obìnrin, ṣùgbọ́n Allah ní kẹ́ ṣe. Èyí tó máa ń bú àwọn single mother lórí internet, ẹ lọ bèrè orúkọ àwọn ọkọ single mother yẹn, bóyá Raimi, bóyá Saidi. Obìnrin yẹn á fi gbogbo ayé ẹ̀ á fi sin ọkọ yẹn. Bẹ́ẹ̀ tó pàdùkú Kùránì sọ fún wọn wípé have it at the back of your mind pé obìnrin yẹn o lè divorce ẹ̀, wàá divorce ẹ̀, whatever tó bá ṣe. Yóò tó fẹ́ lọ kẹnu sí, o fẹ́ lọ kẹnu sí pé à, mo fẹ́ fẹ́ o, ṣùgbọ́n wo fẹ́ lọ fẹ́ yẹn, o ti gèsè tiẹ̀ pé ọdún 1, ọdún 2, kò bá ti bímọ 10, wàá sì tún divorce ẹ̀. Èmi kọ́ ni mo sọ. Bá a gbóhùn sókè.
O lè fẹ́yàwó, àmọ́ láníyàn pé lọ́jọ́ iwájú òsèlú ni ọkọ.
O lè fẹ́ ìyàwó, àmọ́ ní láníyàn pé lọ́jọ́ iwájú ó ṣe kí ni, ó kọ́ ọ́. Imagine, o lè fẹ́ ìyàwó, ṣùgbọ́n nínú àníyàn ẹ pé ní ọjọ́ iwájú ó máa kọ́ ọ́. No matter what the woman or the lady might do or may do to satisfy you.
Ó máa wà nínú àníyàn ẹ pé gbogbo kò bá forí ṣe, kó fọrùn ṣe, kò bá ṣe doggy, kó ṣe danfo driver, kò bá hang ẹsẹ̀, kò bá ṣe kinní kan, ó ti wà nínú àníyàn ẹ wípé ọ̀ọ́kọ́. You see how wicked they are. You will see you don't judge people because you don't even know where they are coming from. That is why I don't judge people. Tó bá lórí page mi, màá ní ẹ má dájọ́ o, ẹ má dájọ́ o. Don't judge people because you don't even know what they are going through. Èmi kọ́ ni mo sọ, àáfàá ló sọ náà. Ṣé mi làáfàá tó sọ ni? Ṣé ya wèrè? Ṣé mi ni àáfàá tó sọ ni? Ṣé báfàá tó sọ ni? Èmi kọ́ ni mo sọ náà. I will post it lórí page mi lọ́la gan, mo sì tún máa post ẹ̀. Èmi kọ́ ni mo sọ, àáfàá ló sọ. Ṣé mi kéwu, mo lọ sílé kéwu ni? O ṣáà ń gbọ́ àwọn tó ń rán mú ṣe fáwẹ́lì àrán mú pè. Ẹ jẹ́ ká máa gbọ́ jàre. Have it at the back of your mind pé wàá kọ̀ kalẹ̀. Allah akbar.
Zawaju bìníyà ti tọ̀lák, o lè fẹ́yàwó, àmọ́ láníyàn pé lọ́jọ́ iwájú òsè kí ni?
Ọkọ̀.
Ọkọ̀. Ìnìkáwò tí àwọn afáàpá mi tì í, ó ti yé nìsín. Káwò tí àwọn afáàpá mi tì í, ó ti yé nìsín. Wọ́n pa mí tirẹ̀ pé èèyàn lè láníyàn rẹ̀, nítorí pé ká kọ́ èèyàn nínú Islam, ọ̀tọ̀ àbí ọ̀tọ̀? Ká kọ́ obìnrin nínú Islam, ọ̀tọ̀ àbí ọ̀tọ̀? Ẹni tó bá wá láníyàn pé òun fẹ́ fẹ́yàwó, òun kọ̀ lẹ́yìn ọdún kan àbí lẹ́yìn oṣù kan àbí lẹ́yìn ọdún 10, òun kọ̀, tó láníyàn bẹ́ẹ̀, àmọ́ fẹ́ nítorí condition tó ṣe kí ni tó wà pẹ̀lú ẹ̀, tó sì òkú wọn fẹ́ ṣe sìnà so ọwọ́ akọ̀, ọwọ́ láníyàn pé wọ́n kọ̀ bẹ́ẹ̀, kéèyàn láníyàn pé wọ́n kọ̀ bẹ́ẹ̀ nínú Islam.
Torí pé ọkùnrin yẹn ò fẹ́ ṣe ṣìnà, ó ní àníyàn pé ìyàwó tóun fẹ́ fẹ́ yìí, òun máa kọ́ láàrin ọdún kan, and kò dẹ̀ pé ìyàwó yẹn jókòó pé ìyàwó o, láàrin ọdún kan tóun fẹ́ dú ẹ̀ yìí o, òun á kọ́ ẹ o. Ẹ̀dẹ̀ pàwọ̀ obìnrin a máa tètè switch to love. Òun á ti wá, ìyàwó yẹn á ti wá love ọkọ yẹn, á máa ṣe gbà á lóun ti marry, I am engaged, I am married, but at the back of their mind, wọ́n ní wọ́n lè ní pé lẹ́ẹ̀rin ọdún kan, ọdún 2, oṣù kan, táwọn àti àwọn padà lè kọ́ obìnrin yẹn without the consent of that woman. Kó jẹ́ pé o pè jáde, pé jókòó pé àtọ̀, ok, olóṣó ni mo fẹ́ gbé ẹ o, èrè owó ẹ lọ́dún kan o. Èèyàn lè gbóbìnrin olóṣó ọdún kan fẹ́ máa dú ẹ, èló lowó ẹ, ẹni tó máa agree tó bá ti gbà. Ṣùgbọ́n o lè fẹ́, wàá fẹ́, wàá lọlé wọn, wàá fẹ́ ní ṣùlọ́kà, wàá ṣe sàdáàkì, wàá ṣe nìka, wàá ṣe gbogbo ẹ̀, but at the back of their mind, you see how evil they are. Ìyàwó yẹn, contract ọdún kan náà fẹ́ fi do ọdún 2, kódà kó tó dẹ́sẹ̀ pé o lè fẹ́ lọ́dún 10, wàá lè ní pé after ọdún 10 ó máa kọ́ kalẹ̀ náà. Gbọ́dọ̀ bí yẹn ti máa bẹ̀rẹ̀. Àníkà ni wọ́n, ìkà ẹlẹ́sẹ̀ pàǹgbá àti Saheed Bingo ẹlẹ́ẹ̀fẹ́ tó bẹ́ẹ̀.
Ṣé ọ̀tọ̀ àbí ọ̀tọ̀? Ṣé bẹ́ẹ̀ tọ́ ni? Èèyàn wá.
Ẹgbẹ́ yìí tẹ́ ń wo mi, ṣó tọ́ àbí òótọ́ kéèyàn fẹ́ obìnrin kó dẹ̀ kọ́ pẹ̀lú àníyàn pé òun máa kọ́, no matter nǹkan tóbìnrin yẹn lè ṣe, tó pọ́kùnrin ò fẹ́ ṣe ṣìnà? Ẹgbọ́n, ṣó tọ́ àbí òótọ́? Èmi kọ́ ni mo sọ, èmi kọ́.
Ṣé ń tọ́tọ́ fún mi sẹ̀ríà ẹ̀wá lọ sẹ́lọ̀n?
Kò ṣe àkòṣe aláà, ó sọ Ọlọ́run, kò ṣe aláà.
Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé téèyàn bá kọ obìnrin tẹ́lẹ̀, yóò jẹ́ nira fún wọn kó tó lọ pé kí ni kó tó ló ń gba aláyè rẹ̀ pé ẹ lè ṣe.
Can't sleep because of your credit card debt? If you're drowning in $10,000 or more in debt, National Debt Relief
Allah mọ̀ wípé téèyàn bá kọ obìnrin, ó máa jẹ́ ìnira fún wọn, ṣùgbọ́n ó ní kí wọ́n ṣe é. Ẹ fẹ́ obìnrin ọdún 4, ọdún 5, ọdún 10 with the mind pé ẹ máa padà kọ́ lọ́jọ́ kan. Many obìnrin ló wà ní psychiatric hospital, many obìnrin ló ń dààmú, ló ń fòrò. Àtàbáwá débì kan, wọ́n sọ fún mi pé iṣẹ́ ayé ni, orogún ìyá ẹ̀ ló ń ṣe ẹ̀, orogún bàbá ẹ̀ ló ń ṣe ẹ̀, ìyá ẹ̀ ló dúró tì ẹ̀, ìyá ẹ̀ ní òjò orílẹ̀ ọkọ gbé, because bó ṣe ń fẹ́ Saheed ló ń fẹ́ Raimi, ló ń fẹ́ Mukaila, ló ń fẹ́ Sodiq. O lọ wá àwọn orúkọ bíi Fáwùnmí, Ifáyẹmí, Ògúnwùnmí, Èṣúyẹmí, kó lọ fẹ́, kó lọ ń fẹ́ Raimi, Sadiku, Suduku. At the back of their mind, tó bá ti fẹ́ ẹ, wọ́n lè dú ẹ lọ́dún, wọ́n á dú ẹ nídòkúdò, wọ́n ṣe máa lo mọ́, wọ́n máa mú alọ́mọ ògidìgà oríṣiríṣi tòbòyè.
Pàtó mọ́ gbogbo ẹ̀ ló máa mú ọmọ ògógóró ju kí ló dálẹ̀ lọ. At the end of the day, tán ti rún ẹ nírùnkùn, tán ti bà tiẹ̀ jẹ́, tán ti balẹ̀ ọba jẹ́, wá dún ẹ níwájú, dún ẹ lẹ́yìn. Wọ́n wá kọ ẹ̀, wọ́n wá kọ ẹ̀ kalẹ̀. Ó ti dé bí ọdún ìsíákì tí lóye tó lọ rẹ̀ tẹ́lẹ̀, ó lọ kírun àbí? Àwọn àfáà yìí náà ń sọ̀rọ̀ yìí, wọ́n ní ẹ lè fẹ́ ìyàwó bẹ̀tì nínú ọkàn yín, ìyàwó tẹ́ fẹ́ fẹ́ yẹn, ẹ lè kọ́ láì ṣẹ̀yìn o. Contract olóṣó làwọn ìyàwó wọn. Àwọn ìyàwó wọn, contract olóṣó ni wọ́n. Sọ̀rọ̀ sókè.
Tọ ìyẹn wá láníyàn fún tọ́lọ̀ ní ká lè ṣe kíni nígbà lè ṣe.
Allah nìkan lọ ṣe.
Kí wọ́n lọ burú tó wà ń bẹ̀? Ẹni kọ́ dá mi lóhùn.
Ẹgbọ́n ṣàbùrú wà ń bẹ̀.
Àbí kákọ́bìnrin àràmù ni? Ó dájú pé kò sẹ́ni tí ó sọ o. Torí ẹ ẹni tó fẹ́yàwó lọ́nà bí sẹ̀rí àṣẹ ni ó fẹ́, tó sì láníyàn pé wọ́n kọ́ lọ́jọ́ iwájú, kò sí tọ́ta kò sẹ̀ríà o, kò ṣàbòsí o.
Ṣàbùrú wà ń bẹ̀.
Ìrújú lọmọ sí àyífẹ́ kó wá o.
Ẹni tó ní àníyàn pé òun fẹ́ fẹ́ ìyàwó, òun á dẹ̀ kọ́ ní ọjọ́ iwájú. Mi ò bẹ́ àwọn èèyàn gbọ́ nǹkan tí màá sọ. Ẹni tó ní àníyàn pé òun fẹ́ fẹ́ ìyàwó, òun á dẹ̀ kọ́ ìyàwó wọn lọ́jọ́ ìyàwó yẹn ní ọjọ́ iwájú. Even before kó tó fẹ́, ó ti ní àníyàn pé ẹni tó ń fẹ́ fẹ́ yìí, òun máa kọ́, ó máa jí ìtẹ̀. Wọ́n tún wá sọ pé to the extent pé wọ́n mọ̀ pé ìnira ló máa jẹ́ fún ẹni tí wọ́n kọ̀ yẹn, but Allah ní kí wọ́n ṣe é, pé wọ́n lè ṣe é. Ṣé ẹ̀sìn tẹ́lẹ̀ kí n ṣe ni? Ṣé ẹ̀sìn èmi tí mo èmi ní bèǹbè bèǹbè yìí, àbùnbùtán ni mí. Ọkùnrin mélòó ló wá fẹ́ bù mí? Kélé bù mí lẹ́yìn ọdún 6 kó kọ̀ mí. Kí mi tún bù mí lẹ́yìn ọdún mélòó kan kó náà sọ pé òun ò ṣe mọ́, tó pé ànábì àti Allah ní kí wọ́n ṣe. Àwọn èèyàn ń ṣe hùn hùn ní wọn ní èmi kúkú kọ́ mo sọ, Allah ló sọ. O lè fẹ́ obìnrin with àníyàn pé wàá padà kọ́. Àwọn pípọ̀ ìburú, àwọn burú, wọ́n dájú, wọ́n dájú, wọ́n dánú, wọ́n dákàn, wọ́n dájú, wọ́n dá inú, wọ́n tún dá ọkàn. Wọ́n á kọ obìnrin mi báyà dẹ̀ ya wèrè, because a máa tẹ́wọ́ ni pé a after all, kí lòun ṣe kí bàbá Raimi tó dé, òun á ti dáná, òun á ti sóúnjẹ, gbogbo doggy style, bicycle style, mommy and daddy style, kò sí tóun ò kí n ṣe fún bàbá Raimi. Kí ló tó bàbá Raimi wá kọ̀ òun? Kí nìyẹn nìkan ó lè ya obìnrin ní wèrè, ṣùgbọ́n Allah ní they can do it. Allah ní they can do it. Obìnrin yẹn ò bá ya wèrè, kò bá bugijẹ, kò bá sẹ́wọ́n, Allah ni wọ́n lè ṣe. A fẹ́ sọ̀rọ̀ sókè.
So torí ẹ ẹni yìí tó ṣe nǹkan tọ́ ni nínú ṣẹ̀ríà.
No be Christmas be that, Christmas.
No be Christmas be that.
No be Christmas be that, Christmas.
Na Christmas.
Animal dey Christmas skin, Christmas.
Na Christmas.
Person go open him mouth like crocodile and begin to say nonsense. Na Christmas.
Na Christmas.
A grown up man o, na Christmas. The man dey talk nonsense. Na Christmas. No be Christmas be that, Christmas. Ní wọ́n fẹ́ kí gbogbo wa máa ronú bí wèrè, ká máa ṣiṣẹ́ wèrè, ká máa múra bí wèrè, ká máa jọ wèrè tẹ́.
Ṣé ọ̀rọ̀ yẹn kò jọrọ̀ wèrè lóòótọ́? Gbẹtẹ sọ pé mummy yín mad, ṣe ti pé èmi kọ́ ni mo mad nísìn? Ẹni tó pa àṣẹ wípé ẹ lè fẹ́yàn with àníyàn wípé ẹ máa kọ́ lọ́jọ́ iwájú, no matter nǹkan tó lè ṣe fún yín. Òun ló ń ṣẹlẹ̀ sí wa nílẹ̀ Yorùbá tí a gba àwọn Fúlàní láàyè, a gbà wọ́n láàyè, a kó wọn wọlé, a ṣe dáadáa fún wọn. Ẹ máa bọ̀, ẹ máa ṣe gbá, ó yá ìjòkó, ẹ kúrò nínú igbó. Lẹ́nìí wọ́n ń pa àwọn ọmọ Yorùbá. Ṣé ìyàtọ̀ wà láàrin nǹkan tó ṣẹlẹ̀ ń sìn, ẹni tó lè bá tó lè fẹ́ obìnrin láàrin ọdún kan with àníyàn pé wàá padà kọ́? Òun ló ń ṣe àwọn Fúlàní tí wọ́n ń pààyàn. They have it in their àníyàn wípé wọ́n ẹ lè gbà wọ́n sílé o, ọdún 4 o, ọdún 5 o, ọdún 10 o, 30 years o, 50 years o. Ẹ̀yin lẹ́ ń nífẹ̀ẹ́ wọn. Àwọn ní lọ́kàn pé After 50 years, 100 years, àwọn máa padà pa yín, àwọn máa gba ilẹ̀ yín. Táwa ni wèrè nínú èmi àti ẹni tó ní pé ẹ lè fẹ́ ìyàwó with àníyàn pé ẹ máa padà kọ ìyàwó yẹn sílẹ̀? Ta ló sínwó ènìyàn? Ta ni Chrisman? Ẹ sọ fún wa. Mẹ́ni àwọn ìyàwó wọn náà wà lórí TikTok tí wọ́n ń ṣìdí because wọ́n máa jẹun. Àti rẹ́lẹ́rà tó bọ́ pátá torí 20,000 lórí internet. Ẹlẹ́yàṣẹ́ lè bọ́ pátá, olóhùn àbọ̀ kí ló torí 20,000 ó? Àbí ẹ̀yin orí fídíò náà ni ẹlẹ́yà bọ́ pátá torí 20,000. Bẹ́ẹ̀ sì bọ́ pátá yẹn sọ máa ní kó yọ̀dí kọ́nà tó máa yọ̀dí àbí òní yọ̀dí? Ẹlẹ́yà ṣe lè yọ̀dí ẹni tó bọ́ pátá torí 20,000 ní títì, tó máa ní yọ̀dí kọ́nà, á kàn yọ̀dí ní 50,000, wọ́n sáré irun fún ádẹ̀dẹ́lẹ́ agbolọ fáfá àfáà náà kúkú ṣiṣẹ́, kò ṣiṣẹ́. Irú àwọn Saheed Shittu olórí burúkú yìí àtẹlẹsẹ̀ pàǹgbára yìí mì, wọn ò ṣiṣẹ́. Ìyá jí ọkùnrin, á wá mú ẹpọ̀n jàbàlà jàbàlà bí ìdóró kànga, á dà sórí íńtánẹ́ẹ̀tì. Abájọ mo ṣe pé Rahimi kò dúró, kò kúrò lójú kan, àṣẹṣẹ pàǹgbá ló ní. Ẹsẹ̀ ẹ̀lẹ́ ń wò yẹn, ẹlẹ́sẹ̀ pàǹgbá, ẹsẹ̀ òun lẹ́ ń wò yẹn. Wọ́n fẹ́ kí wọ́n máa ronú bí wèrè bíi tiwọn, torí ìrònú wèrè ló wà lórí wọn. Ìrònú tó lè sọ pé kí èèyàn fẹ́ obìnrin lọ́mọdún 6, 6 years, ọmọ tó sì ń lá bòbò, tó sì ń jẹ biscuit. Pé kí gbogbo máa ronú nìyẹn, ká máa ronú bí wèrè bíi tiwọn, ká máa fẹ́ra wa lọ́mọ ọdún 6, ká fẹ́yàwó lọ́mọ ọdún 6. Tó bá wá dọmọ ọdún 9, wọn ò tún lójú tì. Bunch of non-entities, wọn ò lójú tì. Wọn ní ẹ ọdún 9 lọ́tọ̀ wọlé àdábì tó wọlé tọ́ ọdún 9. Tí ọmọ ọdún 9 bá rí pọ́nrán bàbá 50, 57 years, no, ẹ kàn imagine kí ọmọ ọdún 9 kó máa lọ sí school, kó wá rí matured man of 57 years kó máa wẹ̀ níbì kan láì wọ pátá. Ẹ wo trauma tọmọ ẹ máa go through pé, What is this?" Bẹ̀rẹ̀ fẹ́ ká máa ronú bí wèrè bíi tiwọn, ká gbà pé ọmọ ọdún 9 ó lè fẹ́, wọ́n á fẹ́. Ah, irú pain tí Aisha máa go through lọ́jọ́ yẹn, you can imagine irú ìdààmú, ìrora, fìtínà tọmọ yẹn máa go through at age 9. Wọ́n máa fẹ́ dí ọmọ yẹn, bàbá dẹ̀ ti máa mú nǹkan, á ti mú, á ti chai, á ti máa lọ́mọ pẹ̀lú ògidìgà, á ti mú ọ̀rọ̀ ojú àti ràn. Wọ́n á mú ọmọ ọdún 9 sábẹ́. Táwa ló ya wèrè nú èmi àti ẹ̀ ń tẹ̀ǹtẹ̀lì nù? Èyí tẹ̀sí pé ìyá yín ya wèrè ni mo ń béèrè lọ́wọ́ yín ni o. Kí èèyàn tó lè mọ ọmọ ọdún 9 sábẹ́, ojú ẹ̀ dá. Àáfàá yín kan ló dẹ̀ tún bọ̀ tá ń sìn. Ó ní ẹ lè fẹ́ obìnrin kẹ́dẹ̀ divorce ẹ̀. Ẹ ti ní lọ́kàn pé obìnrin tó fẹ́ fẹ́ yìí o, ẹ fẹ́ torí Ọlọ́run o, ẹ fẹ́ tó pé ó wù yín, ẹ fẹ́ tó pé ẹ fẹ́ yẹ kínú ẹ̀ dùn, ẹ fẹ́ nítorí pé ẹ fẹ́ fìyà jẹ, ẹ fẹ́ kó go through trauma ayérayé. Ṣé láàrin ìgbà tẹ́ fẹ́ ọdún 5, ọdún 10, ọdún 6 tẹ́ fi fẹ́ yẹn, ṣé ẹ bá sùn? Ẹ máa bá sùn, ẹ dẹ̀ like ọmú ọmú, wọ́n fi ọmú ṣépè fún yín ni. Àgàgbà pé obìnrin tó jẹ́ pé àbùrànjú ọmú lọmú ẹ̀, àwọn tó máa ń ní àyà ńlá tó pé máa bú, ẹ máa ranjú, tẹ̀wọ́n tó bá bu ọyàn míì báyìí, á yọ lókè, bá tún yọ ń sàlẹ̀. Ẹ̀hẹ́n, tó bá àwọn àbùrànjú ọmú, ẹ máa bu ọyàn yẹn, tẹ máa ranjú kókókókókó báyìí, ẹ máa wá tẹ pàápún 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 fún dídí ọdún 10. And while you are doing that, you have it in your mind pé obìnrin tó ń tẹ̀ lọ́yàn yìí, ó máa padà kọ́ kalẹ̀. Ta ló burú jù? Ẹ ah, ẹ ya wèrè, ah, ẹ ya wèrè léèyàn, ẹ ya wèrè. Tó má ní kó lọ mú wèrè wá, akọ wèrè ló ń ṣe yín, akọ wèrè gidigidi òun ló ń ṣe yín. Ẹ lọ kọ́ àwọn yín kò lè kéwu o. Saheed Shittu àti ìwọ àtẹlẹsẹ̀ pàǹgbá, ẹ lọ ṣiṣẹ́. You guys should go and work. Bó jẹ́ kápẹ́ńtà, ilẹ̀ ò tí ì ṣújù, ẹ lọ ṣe.
Bó jẹ́ bíríkìlà, ilẹ̀ ò tí ì ṣújù, ẹ lọ ṣe ìtẹ́ ẹ̀ daṣọ bọ́ra ẹ̀yìn abọ́ rẹ̀ Saudi, abọ́ rẹ̀ ṣìgìdì Allah. Ẹ jáwọ́ lórí ibú tẹ̀ ń ṣe. Àwọn àràbò ò sanwó fún yín mọ́. Ẹ pé gbogbo fìlẹ́ńgẹ́ fìlẹ́ńgẹ́ tá máa ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì, ẹ kíní kan ó ní court case 27, ó ní court case 99, court case kíní kan, court case mẹ́rin. Saudi ò sanwó fún yín mọ́ ni. Saheed Shittu lọ wẹ, ó lọ wẹ ọṣẹ oṣoolẹ̀ gbígbóná, irùngbọ̀n wá di yẹ́lò lójijì, irùngbọ̀n kúnbó nímú, kúnbó lẹ́nu, ó dàbí gbóòrú mọ́lẹ̀. Ọmọ tó wà ní in his 40s ló wà o. Very useless human being, kò sẹ́ni tí ò lè bú. In his 40s, ó dẹ̀ parọ́ kú. Saheed Shittu bọ́ta ń jọ́ tó ní wà láìtàláì, wọ́n ti lẹ́kọ̀ọ́ lọ́wọ́ wálé. Tí wọ́n ti ń gbọ́ wà láìtàláì, wà láìnàláì ni, onírọ́ ni wọ́n. Wọ́n pa irọ́, wọ́n pa, wọ́n pa, wọ́n pa ṣégè nínú rọ́. Saheed pé wà láìtàláì. Ìjọ yẹn, èmi àtọkọ mi ń sọ̀rọ̀, mo ní mo fọlọ́n bá bú ẹ, mo ní irọ́ ni Saheed ń pa. Mi ò tí ì rọkàn lọmọ, mo ní irọ́ ni Saheed ń pa. When they talk and they say wà láìtàláì, wà láìtàláì, tó má ti sọ wà láìtàláì yẹn lẹ́ẹ̀mejì, Ọlọ́run, irọ́ náà ń pa. Mo fògùn búra fún ẹ, irọ́ náà ń pa. Ah, wà láìtàláì súnmọ́ bí láì lẹ́sílá, irọ́ ni wọ́n ń pa. They are bunch of liars. Wọ́n parọ́ ju òkú lọ. Ẹlẹ́sẹ̀ pàǹgbá tí Saheed olómọlẹ́mọ ẹ̀wọ̀n lẹ́gbẹ̀ẹ́ mi tí Saheed mú lọ sí Mẹ́ka. Ẹlẹ́sẹ̀ pàǹgbá, àròkéṣe, tòròmágbè, ọwọ́ òtórí, òkété inú sà, olójú lọ́nà bíi oko, àtàrí bí ọpọ́n ẹbọ. Tiẹ̀ máa ta ni, tiẹ̀ ó máa yẹ̀ ni. Mímọ̀ pé kése ni ẹ̀, ọ̀gbẹ́ni kése wá, ṣé wọn náà bá wọn gbé irinṣẹ́ wọlé? Torí mi trust yín, kò sí ní tẹ́ lè ṣe, kò sí ní tẹ́ lè dánwò lára, kò sí nǹkan tẹ́ lè ṣe pé kíní kan lè dánwò lára yẹn. Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, kò sí ní tẹ́ lè ṣe. Mo rí ìpọ̀ tó sọ pé if dem carry you, kí carry yẹn gangan ni mò ń wá kán carry mi. Ṣèbí ta lọ́lọ́run ẹ̀yọ̀kan nìkan lẹ carry, ẹ bá yẹ yín ṣe bàjẹ́. Bàtẹ́ ti gbé ta lọ́lọ́run, mo ti sọ lórí íńtánẹ́ẹ̀tì pé ah, ibi títí ti máa bàjẹ́ lélẹ́yìí. Lẹ́yìn tẹ́ gbé ta lọ́lọ́run, ẹ mọ iye ọmọ Yorùbá tó ń fi ẹ̀sìn àgbákò yẹn kalẹ̀. Ayé ti lajú débi wípé ọmọ tó o bí nínú, ọmọ tó o bí nínú, o ò ní ha mọ́. Ibi táyé lajú dé sí nìyẹn o. Lẹ́yìn ìgbà tiwa, àwọn ìyá wa kò sí ta lè ṣe wọn ní ṣe sọ́ọ̀rì. Ayé ti lajú débi wípé tọ́mọ ẹ bá ṣẹ̀, wàá pè mọ́ra, "Hey, sorry baby, I'm sorry dear." Ibi táyé lajú dé nìyẹn o. Ṣùgbọ́n tó pé backyard lẹ ṣì wà, èyí tẹ̀ ló ń ju òkúta. No, imagine tí yóò bá jẹ́ wèrè, èèyàn kan kó òkúta síbì kan, wọ́n tún wá ní kẹ́ máa wá fi owó ra òkúta, kẹ́ máa lọ júlù òkúta tí wọ́n gbé síbì kan. Àáfà tó sọ pé wèrè ló máa ń sáré ní òwò, wèrè ló máa ń fárí, wèrè ló ṣe, àáfà yẹn ò sọ̀rọ̀ sọ. Tẹ́ bá wá ya wèrè lóòótọ́, wọ́n á gbé òkúta síbì kan, wọ́n á ní kẹ́ fowó ra òkúta, òkúta àmì àbí granite, kẹ́ máa fọwọ́ ko, kẹ́ máa lọ lẹ̀ fún òkúta. Ẹ ra òkúta, ìfọwọ́ lọ ń jù fún òkúta. Ṣé wèrè wá kọ́ ni? Ẹ kó rùngbọ̀n, irun ẹpọ̀n yín, irun orí yín, ẹ lọ kó, ẹ fa, ẹ lọ kó fáwọn kan. Irun ẹpọ̀n yín yẹn, kí ni wọ́n fi ṣe? Obìnrin náà fẹ́ òbò, á fa irun abẹ́ ẹ kó yẹ, fa irun abẹ́ yín, irun abíyá yín, ẹ lọ kó. Kí ni kí ló tí wọ́n ń gba irun abẹ́ yín? Have you just sit one day and think why tí wọ́n ní kó kó irun abẹ́ ẹ wá? Why tí wọ́n ní kó fa irun orí ẹ̀ kókó wá? Tó ti béèrè lọ́wọ́ ara ẹ̀ pé ṣé ò ti ya wèrè ṣá? Why do they tell you pé ìlú tó mọ́ ní Mecca, ní Saudi, but wọn ò ní fún ẹ ní ìwé Saudi kò ṣiṣẹ́ ní Saudi? You have to go back to Africa, ilẹ̀ Yorùbá tí wọ́n sọ fún ẹ pé kò mọ́ yẹn, ìlú ẹlẹ́bọ ni, ibẹ̀ ni wàá ti ṣiṣẹ́. Okay, action after voice. All right, I will check that.
Let me quickly do that, please. Ẹ kàn ṣe. Yes, I can see. I think it's the internet. Internet ni. Mo ń wo bíbí. Yes, I can see. Ẹ bá ẹ manage ẹ bẹ́ẹ̀ because ṣó tí mo ṣe parí live show kan ni ọlá pé wọ́n pọ̀ jẹ́ kí n ṣe live show lórí Facebook, so mo ń fi fóònù mi test ẹ̀ ni. So mo fẹ́ ṣe live show lọ́la bẹ́ẹ̀, máa lè ṣe lórí Facebook. Ẹ bá mi manage ẹ bẹ́ẹ̀ ṣe ti gbọ́. Ká lecture ara wa. Wọ́n ní Saudi ìlú tó mọ́ ni, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ìlú tó dọ̀tí ni, right? Wọ́n wá make sure wípé ilẹ̀ Yorùbá lẹ́tí máa wá ṣiṣẹ́ níbi tí ò mọ́ tẹ́tọ́ claim fún pé kò mọ́ o, ẹ̀ ṣiṣẹ́ ń bẹ̀, ẹ̀ rówó ń bẹ̀. Ibi tó bá ti mọ owó tí ò mọ́ lèèyàn máa rí ń bẹ̀. Ẹ̀ wá kó lọ sí Saudi, àwọn yẹn á wá gba owó yẹn lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ṣé Hypo náà máa fi fọ́ tó máa fi mọ́ owó ìlú tí ò mọ́ tí wọ́n gbà lọ́wọ́ yín? Ṣé Hypo làwọn fi fọ́ tó fi mọ́? Mò ń bi yín ni sà, mò ń bi yín ni mà. Owó ìlú ẹlẹ́bọ tẹ́kú lọ Saudi, ṣé Hypo náà fi fọ́ tó fi mọ́? Báwo lówó tí owó ìlú tí ò mọ̀ ṣe dówó tó mọ́ lọ́wọ́ tiwọn? Because wọ́n rí pé gọ̀ǹgọ̀ṣù nìyín, wọ́n rí pé òpònú nìyín, afọ́fúngbẹ́mu nìyín. Tí 2,000 yín bá lọ sí Mẹ́kà, mélòó ló máa ń padà wálé nínú yín? Àìmọye yín lè ń kú dànù sọ́hùn, ẹ máa kú sọnù sọ́hùn ni. Wọ́n wá parọ́ fún ọ̀nà tó bá ti kú sí Mẹ́kà, ó lọ sádùjọ́ náà straight. Èyí sáré béèrè question kan lọ́wọ́ yín, torí àwọn bàbá ti wá, wọn ò ní iná, wọn ò dẹ̀ ní àlùjọ náà. Allah sọ fún wa pé gbogbo tó bá ṣẹ̀ wá, ó ní ká dáríjì, right? Ṣùgbọ́n Allah wá dá iná fẹ́ni tó bá ṣẹ̀ òun. Kò funny sí ẹ? It should be funny to you. Ó ní ẹni tó bá ṣẹ̀ yín, ó ní kẹ́ ṣàforíjì fún un, ṣùgbọ́n òun wá dá iná kalẹ̀, ó dá jáànámọ̀. Ẹni tó bá ti ṣe Allah, ó máa wọná lọ ni. Bí ṣe ń sọ̀rọ̀ èso tí wò pé máa wọná dey play. Kò sí iná kankan níbì kankan. Ẹni iná tó bá wà, fẹ́ fi ṣe barbecue ni. Ẹni iná tó bá wà, afẹ́ roast chicken níbẹ̀ ni. Kò sí iná kankan níbì kankan. Àwọn bàbá ti wá sọ fún wa pé tó bá ti wà bí láyé, ayé náà ni wàá ti gbẹ̀san ẹ̀, wàá jẹ sọ́nà bá bìṣìyà. Ìmí ẹ̀ tó ṣèkà mí ẹlòmí ara rẹ̀ kú ni. You are not going anywhere. We believe in law of karma. Ayé tó wà ní wàá ti jẹ ìyà kó tó di pé ó kú. Ayé ìwà ti jẹ ìyà, but they deceive you wípé wọ́n á fún yín ní 72 virgins, 72 virgins. Owó obìnrin kíni? Ṣé tẹ bá kú, tí wọ́n fẹ́ sin alọ́mọ ọmọ yín ni? Àbọ̀ gidigan náà máa sin mọ́ yín? 72 virgins tó bá ti kú, ṣọ́yìn ìṣẹ̀mọ́dá 72 virgins yẹn ni, àbí àwọn tẹ́ ẹ ti rún ayé wọn bàjẹ́ láyé in the name of marriage, tẹ́ ẹ ti bá wọn sùn, and you have it at the back of your mind pé máa kọ̀ wọ́n kalẹ̀ according to what that afa sọ wípé Allah ni ẹ lè báyàn sùn kẹfẹ́ sílé, but ẹ máa ní láníyàn pé ẹ máa padà kọ́. Ṣé àwọn yẹn náà máa fi sellotape àbí gum lẹ òbò wọn náà máa fi di virgin? Àbọ̀yẹ̀ máa dáná dá 72 virgins fún yín. Ọmọ Yorùbá, ẹ lọ jí, ẹ má sùn. A máa máa jíra wa títí títí. Àwọn táwọn Saheed Shittu bá ń ṣe ṣó nígbà kan, sallallahu alaihi wasallam, anakumulai sangana mangana, o lè rí 5,000 watching. Wọ́n máa rí Allahu Akbar, assalamu alaikum. Irọ́ ni. Nísìn tó bá ń ṣe show, despite pé wọ́n ti crumble ọpọlọ àwọn Raimi, wọ́n ti tílẹ̀ ti gbé mi, despite pé wọ́n ti fìyà jẹ àwọn kọ̀ọ̀kan tó máa ń bá wọn kọ comment, tó máa yẹ tó ti ń bára wọn jà, àwọn wèrè wọn máa bára wọn jà. Ali kulikuli nìwọ, Ali donkuwa nìwọ. Saheed tẹ̀ ń tẹ̀lé, ẹ bèrè lọ́wọ́ Saheed, ìyàwó mélòó ló bímọ fún? Èwo ló wà nínú ilé Saheed Shittu?
Èwo ló wà nílé Saheed Shittu? Ṣé ń tẹ̀ǹtẹ̀lé nìyẹn? A reasonable, successful man ní ilẹ̀ Yorùbá ò ní ṣe bẹ́ẹ̀. Wọ́n ní àpọ́nlé ò sí fọba tí ò ní tó lólórí. Ẹ̀sìn burúkú lẹ̀sìn wọn. Àpọ́nlé ò sí fún ọba tí ò ní olórí. Ẹ bá wa bí Saheed Shittu, ta ló olórí Saheed Shittu? Ìyàwó tó bímọ fún ató 6. Ta ni olórí Saheed Shittu? Breaking ladies' hearts because Alukurani ní kí wọ́n ṣe bẹ́ẹ̀. Saheed tí ò lólórí. Ṣé ẹsẹ̀ gánà ṣé ẹ ti mad? Àtẹ̀yìn àti Saheed Shittu, àtẹ̀yìn tẹ̀ǹtẹ̀lé àti Rahim ẹlẹ́sẹ̀ pàǹgbá arọ́kẹ́sẹ̀, gbogbo yín ti mad papọ̀. Why will you follow a man without wife? Why? He's not married and his age is over 40. Bó ṣe pé ó ti lọ wẹ, ó ti lọ wẹ oṣooṣo lẹ̀ gbígbóná, gbogbo gbogbo ẹ̀ ti yọ yellow. His age. Rahimi, mo kó wa bí òun wò mí, ọkọ ẹ̀ ò ní balẹ̀. Wá sáré mú tó máa gé ń bẹ̀ kó sọ́kọ ẹ̀ ò ní balẹ̀. Mo pé ṣò tí mo ṣe, at least ó kéré ó pin, èèyàn kan àbí méjì máa ronú, máa kó òun ìsìlámù yín yẹn lẹ́nu. Ó kéré ó pin, èèyàn kan àbí méjì wù sí àmì ìṣẹ̀sìn yẹn mọ́. Ẹ̀sìn wèrè ni lóòótọ́. Tó bá yẹ pé wọ́n ló bímọ tí èèyàn wá ní òun bá sùn, òun fẹ́ o ọdún 10 o, òun á kọ́ kalẹ̀. Just imagine. And at the end of the day, ó ní Alukurani sọ wípé a lè fẹ́ ìyàwó, and tó bá ti fẹ́ fẹ́ ìyàwó yẹn, at the back of your mind you have it pé ìyàwó tó fẹ́ fẹ́ yìí o, ó máa kọ́ kalẹ̀ ni. You see how wicked, ìkà tí wọ́n ya, ìkà wọ́n ya, olórí burúkú. Saheed Shittu, ọmọ Síkírẹ́ ẹlẹ́ja díndín, mi ò tí ì dé fún ẹ o. Yìí tá à ń ṣe rehearsal ni. Yìí tá à ń ṣe, Ọlọ́run bá wọn pé rehearsal ni, preamble ni. Tí n bá dé fún ẹ tán, wàá rò bóyá Ṣàngó yalu oko ni. Tí n bá yalu ẹ tán, Saheed Shittu àti wàtẹ́lẹ́sẹ̀ pàǹgbá tó wà lẹ́gbẹ̀ẹ́, tí n bá yalu yín tán, wàá rò bóyá Ṣàngó ó yalu oko ni. Ẹ ní dé ìtọ́ mi mọ́. Mo hate yín. Ìjọ ọjọ́ kan ń bọ̀ tí màá sọ, ojoojúmọ́ ni máa ń sọ, tí màá sọ ọ̀rọ̀ tí màá jẹ́ ìdárúkọ olórí burúkú yín. Ayé yín ti bàjẹ́. Ẹni tí wàá ti wá ṣẹ̀sìn Islam, wọ́n ní kẹ́pá ni. Wọ́n wọ òkè ọdẹ, wọ́n pààyàn. Mo rí ìsàlámù pé wọ́n pààyàn. Wèrè kan láti Ìlọrin, ọlọ́mọ ọ̀fà lòun náà, lójú bí ọ̀pọ̀ látẹ̀mẹ́rẹ̀, ó bọ̀ta, ó bú mi. Yẹ̀wọ̀n ẹnìkan, ọmọ kinní kan, mo ṣe olórí búkọ̀ ẹ̀ ṣe wà lórí péjì mi. Èyí sọ̀là, mo máa block ẹ̀. Mo fẹ́ kó wo ṣó yìí ni. Ó ní kí wọ́n report page mi. Tó bá report page mi, màá report ayé ẹ̀. Ọlọ́run, tí wọ́n bá report page mi, èmi màá report ayé ẹ̀. Ayé ẹ̀ lè máa report. Wèrè la máa fi wo wèrè. Ẹ máa padà kórí burúkú yín kúrò nílẹ̀ wa. Wèrè la fi ń wo wèrè, ẹ máa fi wèrè wo wèrè fún yín ni. Òṣì orí yín, ẹ máa kó kúrò nílẹ̀ Yorùbá. Ó ní everybody should report to Bawuyi's page. Tó ń bá mo ti screenshot show ẹ, ọ̀rẹ́, mo ti screenshot comment ẹ. Tó bá report page mi, màá report ayé ẹ. Èmi náà máa ṣe bó report page mi ni. Tèmi náà bá report ayé ẹ, èmi ò sí nínú à ń lékun sí. Ojoojúmọ́ ni mò ń sọ, à ń lékun sí ẹ, òun léjò. Tó bá lékun sí mi, màá lé tiger sí ẹ. Tó bá ti lé eku sí mi, màá lé lion sí ẹ, màá lé anaconda sí ẹ, màá lé ejòlá sí ẹ. Tó bá lékun sí mi, màá lé gbogbo ẹja tó wà ní odò sí ẹ. Mi ò bá ẹ ṣeré. Eré kílẹ̀ yẹn ń bẹ́yẹ ṣe tẹ́yẹ ń tù yẹ ẹyẹ. Eré kílẹ̀ yẹn ń bẹ́yẹ ṣe tẹ́yẹ ń tù yẹ ẹyẹ. Wàá lékun sí mi, màá wò ó, màá lé àrọ̀ gidigba tó wà ní odò, màá lé sí ẹ. Màá ní kó bá mi ṣúzù kalẹ̀ fún ẹ. Ìjà lọ sójà àǹtí, màá lé gbogbo ẹ̀ sí ẹ. No dey joke with you. Ẹ̀yin wèrè burúkú, ẹni òfò yìí. Saheed Shittu, àti ìbẹ̀rẹ̀ o, preamble la wà. Ogun gbọ́ rehearsal la ṣe ń ṣe, àti ìṣeṣò fúnra wa. Ayé ẹ̀ báyìí, ọwọ́ mi ló máa bàjẹ́ sí.
A máa make sure pé kọ́ àwọn èèyàn wa kúrò ní oko ẹrú. Èmi ò bá yín jà. Wọ́n kàn wá lọ pààyàn lókè ọ̀dẹ kẹ́ni kí n má sọ̀rọ̀, ògùn ló máa pa yín, ikú ìbọn ló máa padà kú ra yín mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Gbogbo ẹnikẹ́ni tí náà bá dùn sí tó ṣẹlẹ̀ lókè ọ̀dẹ, ikú ìbọn lẹ́yìn náà máa padà kú. Mi ò ní fi wọ́n kalẹ̀. Tá bá fún wèrè, tá bá fi aṣọ kalẹ̀ fún wèrè, ó máa lò gbó. Mo gbọ́ tí Yorùbá wuyì fi wọ́n kalẹ̀, wèrè ni wọ́n. Tá bá fi aṣọ kalẹ̀ fún wèrè, wèrè máa lo aṣọ yẹn gbó. Mi ò ní fi wọ́n kalẹ̀. When they come for me, I come for them deeply. Máa tẹ p sórí ọ̀rọ̀ wọn, máa p ni máa tẹ sórí ọ̀rọ̀ wọn. If they come for me, I will come for them. Máa á wọnú, a máa kó àwọn èèyàn wa kò ní inú ìdè ẹ̀sìn tẹ́ fi wọ́n sí, ìdè ẹ̀sìn tó ní kó máa pààyàn. Wàlífàtíwù wọ́n ní ẹ bá ti kẹ́ bá tilẹ̀ Yorùbá jẹ́, Ògún ló máa bá ti ń yẹ́lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Saheed dey play with you. Saheed Síkírà ìyá ẹ̀ kó kọ́kọ́ lọ eléyìí tí mo ṣe fún lẹ́nìí, kó lọ mú mi sí ibi tó kù tún dọ̀là. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí ni mò ń jẹ́. If you want to use this video, you have o free láti lò ó, kò sí copyright lórí ẹ̀. Fún bá fẹ́ gbé gbogbo ẹ̀, o lè gbé sórí YouTube ẹ kó fi gbowó, gbé sórí Facebook lò ó. Àwa ń build àwọn èèyàn náà, àwọn kì í pààyàn. Gbẹ̀tẹ́ ń lo fídíò mi lórí YouTube, ẹ ní ṣépè fún mi. Ẹ bá dẹ̀ ṣépè, ẹ̀yin nu Ọlọ́run nu. Àwọn máa build yín ni, àwọn òde ń gba commission. Ẹ tẹ́ máa ń lo fídíò mi, ẹ gbọ́ pé mo wá bá yín pé ẹ lo fídíò mi, fún mi ní commission, fún mi percentage. Mi ò ṣe rí, mi ò dẹ̀ ní ṣe. Ẹ gbé, ẹ fi gbowó, ẹ jẹ jẹun níbẹ̀, ẹ jẹ, ẹ̀yin gbẹ jẹun kẹ yó. Bàtẹ block Facebook mi, Saheed àtẹ̀yìn wèrè tẹ block Facebook tí mi rí ṣòṣe lẹ́ẹ̀kan. Thank you, mo dúpẹ́, mo dúpẹ́ Raimi, mo dúpẹ́ wípé ẹ jẹ́ kí n rí Facebook lò níṣò tí mo ṣe lọ́sàn-án láàárọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ yín because YouTube mi, over 300 èèyàn ló subscribe lẹ́ni nìkan. I'm like, what? Wow, this is crazy. Over 300. Ó dẹ̀ máa lọ bẹ́ẹ̀ ni. A lè fi orí Facebook lẹ̀ fún yín. Àwọn èèyàn kan ní máa gbọ́ wá lórí Facebook. YouTube láyé wà. Tẹ́ bá ti ṣe Facebook, ojoojúmọ́ ni mò ń ṣe show. Ẹ lọ subscribe sí Yorùbáwùyí YouTube. Lórí YouTube Yorùbáwùyí, ẹ lọ subscribe síbẹ̀ kẹ́ ẹ máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn, bóyá ń gbádùn sìgá, bóyìnbó ṣe ń gbádùn kọfì. Ẹ ká máa ṣeré lórí YouTube. A máa gbé àwọn èèyàn wa kó ònú ìdè kọ́kọ́rọ́ tẹ́ fi de ọpọlọ wọn tẹ́ ń pè ní ẹ̀sìn, tí pé wọ́n á fi 10 million, olóṣèlú á fi 10 million rán wọn lọ sí hajj, wọ́n á dé, wọn máa wá já ticket fọlọ́kadà. Aláàjì eyín la rí, aláàjì eyín la rí, eyín náà máa fẹ̀ nídìí wọn já ticket nínú òòrùn. Ẹ ti bà yí àwọn ọ̀dọ́ jẹ́. Owó tó yẹ kó lóṣèlú fi ókè o wá Mukaila, iṣẹ́ wo ló kọ́? Ah, panel beater ló kọ́. Kí ló tó ṣe panel beater mọ́ ẹ báyìí báyìí? Ok, 10 million ní kí Mukaila lọ ra irinṣẹ́, kó wá ṣọ́ọ̀bù kékeré kan, kó wá ṣe panel beating bẹ́ẹ̀. Ìwọ kí ló kọ́? Tailor ni mo kọ́. Tó yẹ kó fi ṣe nǹkan fún wọn, wọ́n wá kó 90 billion, wọ́n ní wọ́n fi rán wọn lọ sí ájì. Ẹ pé onírọ́ ni yín, àlá kankan ò gbọ́ àdúrà kankan. Wọ́n Tinubu fún wọn 90 billion, ó ní ká fi lọ sí hajj ní 2 years ago, ní 2023. Tẹ́ bá ti lọ sí hajj, tẹ́ bá ti dé, wọ́n ní ká lọ gbàdúrà fún bí Nàìjíríà ṣe le. Kẹ́ tó kó 90 billion lọ sí hajj ní 2 years ago, ló ní dìríkà rice. Èló ní dìríkà rice? Ẹ kó 90 billion lọ sí hajj, ẹ ti dé, èló ní dìríkà rice nísìn? Ṣáàdùn àgbà no, ṣáàdùn àgbà. Ọ̀rọ̀, you just use your sense. Ọpọlọ nìkan ló máa, ọpọlọ nìkan ló need. Òyìnbó tá à ń bá ṣiṣẹ́, ìwọ̀n sanwó English language. Ọpọlọ kí ló wà lọ́pọlọ ẹni? Àwọn ọmọ kí ló wà bíi Spanish, wọn ò gbọ́ English. They will employ them. Wọn ò fẹ́ gbọ́n tó fẹ́ sọ lẹ́nu. Ò bá máa játọ́, kò sí nǹkan tó kan òyìnbó lamẹ́ríkà bíbí. Kí ló wà nínú ọpọlọ ẹ? Ó ní wọ́n need 90 billion. Ẹ mú 90 billion. Wèrè rẹ o, wèrè níyí. A máa kó àwọn èèyàn wa kúrò ní ọpọlọ ẹ̀sìn. Tinubu ò mú 90 billion, kó mú 90 billion kó fi tún. Ok, 90 billion ní 2023, ó yẹ lọ sí gbogbo Ìbàdàn Expressway, Lagos Ìbàdàn Expressway, ẹ lọ clear, ẹ wá ra seed tomatoes Ẹ ra stem kí ló kẹ, cassava. Ẹ ra seed ata. 90 billion to subsidize Hajj for hungry Nigerians. Ẹ ra rẹsì, ẹ rẹwà, ó yẹ ẹgbìn ní 2023. Àṣà 2024, ara máa dẹ ilẹ̀ Yorùbá díẹ̀. Tinubu ò ṣe bẹ̀ pọ̀ sọ́mọ̀ pé wèrè ní tí iná bá wà, Tinubu ò ní wọná. Àkànbí, I love you so much, I love you so dearly. Ọmọ olódòdó, continue. 90 billion wọ́n ní kẹfì lọ, wọ́n fi subsidize the Hajj. Àwọn wèrè rèé o. Ẹ pé wèrè ní 2024 ní Tinubu ò ṣe subsidize kankan fún yín. Ó mọ̀ pé òun ṣẹ̀ṣẹ̀ wọlé ni, kó ń gbé yín mọ́ra, ó sáré gbé yín mọ́ra. 2024, ṣé Tinubu subsidize Hajj fún yín? Kò subsidize ẹ̀. 2025, Ṣèyí Tinubu ó fún yín ní Bible. Tó bá ti di pé ebi yẹn bá mú yín dáadáa, ẹ gbé Bible àti Hajj àti aṣọ ara mi, kẹ́ bẹ̀rẹ̀ sí ní yá jẹ. Aṣọ ara mi ní 2023, ẹ bẹ̀rẹ̀ sí ní yá jẹ. Bible tán fún yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ẹ dá tí náà, kẹ́ bẹ̀rẹ̀ sí ní jẹ. Wọ́n mọ̀ pé wèrè nìyí náà, wọ́n mọ̀ pé ẹ gbádùn. Ìyá mi ọmọ mi làṣìṣì, ìjọba Nàìjíríà mọ̀ pé wọn ò gbádùn, wọ́n mọ̀ pé ẹ̀ ní sense. Ẹ̀yin ìjọba yìí, ẹ̀yin ẹni wọ́n máa ṣépè fún Tinubu comment section, mo máa fi ń ṣe yẹ̀yẹ́ ni. Tẹ́ bá ń ṣépè fún Tinubu, èpè yín ò lè mú Tinubu. He is doing what you want. Kí lẹ fẹ́ kó ṣe? Kó fa ẹ̀pọ̀n ẹ̀ fún yín? Ṣe ya wèrè ni? When he brought out 90 billion láti subsidize the Hajj, kí ló sí àwọn tó ń jẹ́ ẹni tó ń lẹ́nu nínú yín pé 90 billion yìí, bàbá, a ní àwọn sisters tí wọn ò níṣẹ́ tí wọ́n dẹ̀ kàwé, aláwọn brothers tí wọn ò níṣẹ́ tí wọ́n kàwé, aláwọn tí wọ́n kọ́ṣẹ́ tí wọn ò rówó ra irinṣẹ́. 90 billion yẹn, bàbá Tinubu, ẹ̀yẹ kan bá wa gbogbo Lagos Ìbàdàn Expressway yẹn, kan bá wa kó tractor síbẹ̀, kán ṣe gbogbo ẹ̀. Ẹ wá da àwọn èèyàn sóko. Ẹni tó lè ro àlà ló máa fokó ọ̀lẹ́ hàn, ẹni tó lè ro half plot kóró, ẹni tó lè ro kọ́tà kóró,
Ẹni tó lè ro àlà ló máa fokó ọ̀lẹ́ hàn, ẹni tó lè ro half plot.
Mo fẹ́ wọ akíní ẹ̀ ń ṣiṣẹ́ ni. Kó ní kálukú rò nǹkan tó máa kẹ́ wá dáko. Ṣé ó tún padà sẹ́yìn náà? Kíní ẹ̀ ń padà sẹ́yìn.
Kó ní kálukú rò nǹkan tó máa kẹ́ wá dáko.
Kẹ́ dá oko, kẹ́ máa jẹun. Ẹ wá sí kẹ́ my sister salama, ẹ bá ṣe salama lẹ́kùn sí mi nínú inbox, inú yín máa ń bí mi ní salama lẹ́kùn. Ìyàwó yín ò jẹun láti jẹ ìdógún, ọmọ yín fẹ́ lọ sí school, ẹ fẹ́ lọ sí àjì ni. Ṣé kí Tinubu kó gé kó fà ẹ̀pọ̀n ẹ̀ fún yín kẹ́ jẹ? Kò possible now, kò possible. Tinubu kò lè fà ẹ̀pọ̀n ẹ̀ fún yín jẹ. Ó mọ̀ pé wèrè ní yín. Ẹ lọ máa jẹ aṣọ ara mi. Rahimi abọ́rẹ̀ Saudi òun lẹ́wọ̀n lẹ́gbẹ̀ẹ́ Saheed Shittu tó lo ìgò dúdú nínú ilé àwọn wèrè méjì. Ó lọ sí àjì pẹ̀lú 10 million, ó dé ẹlẹ́sẹ̀ pàǹgbá, ó wá ń jókòó sórí Facebook. Ó lọ àjì dé, ó wà lórí Facebook, wọ́n ń gé kinní rẹ̀ lọ́wọ́. By the time tó fẹ́ gbé lọ sí àjì yẹn, why not ask for the money? Kò lọ wá nǹkan fi ayé ẹ̀ ṣe. Mú ṣọ́ọ̀pù ibi tí máa fẹ́ lu ìyàwó ẹ̀ pa sílẹ̀. Èló ní Facebook ń sọ fún ẹ? Tó tí ń lo picture Yorùbá wuyì, èló ní Facebook ń sọ fún ẹ? $2, $3. At the end of the month, bí àwọn àgbà ₦30,000 lóṣù lórí ìbò ló ní 30,000, $2, 30,000, $2, $2, $2 ló ń gbà lóṣù. Lórí ibú àwáyé wá pasán. Ó dúdú eléyìí ò kí ń ṣọmọ Yorùbá, Fúlàní ni ẹwẹ́ dúdú họ́họ́họ́ bí àwọn ọmọ Málì. Olórí ibú ẹpọn bàbá ẹ̀ jàbàlàjàbàlà. Jẹ́ kó mú fọ́tò bàbá ẹ̀ fún mi orí íńtánẹ́ẹ̀tì, ayé bàbá ẹ̀ máa bàjẹ́ sí. Fọ́tò yẹ ẹ̀kan mu fún mi orí íńtánẹ́ẹ̀tì. Mo ti ní kán bá mi wọn lọ́fà ló ti wá, Ọ̀fà ní Kwara State. Ok, mo ti wá mi wá fọ́tò àwọn family ẹ̀, màá tún wá fà fáwọn àwọn tó máa ń sọ̀rọ̀. Sawdust ló wà lórí wọn o, Ọlọ́run, sawdust ló wà lórí wọn. Màá tún gbé fáwọn tó máa ń sọ̀rọ̀, màá ní kí wọ́n bá mi blog yìí àti bàbá ẹ̀, màá máa fún wọn lówó lóṣooṣù. Kí wọ́n bá mi blog yìí àti bàbá ẹ̀ tán bí ẹ tí wọ́n bẹ́ẹ̀ ná ẹsẹ̀.
Tí wọ́n pé orí ìyá ẹ̀ gan ti yí. Raimi, torí ìyá ẹ̀ ò bá yí ni kí wọn bí wọn kó wá lè máa tó ẹsẹ̀ wẹsẹ̀ bó ṣe rí bí ẹsẹ̀ pàǹgbá. Olórí ibú ẹni òfò. Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mo ń jẹ́. Wọn ò ní ọpọlọ, kò sí ọpọlọ wọn. Sọ́dọ̀ ọ̀sìn náà kó sínú ọpọlọ. Ká máa lọ sí Saudi. Kí lórúkọ lè bàbá wa ní Saudi? Kí ni orúkọ lè bàbá wa ní Saudi? Èmi mọ orúkọ bàbá mi nílé bàbá mi nífẹ̀ẹ́. Mo mọlé orúkọ bàbá mi ní Òkè Ọdẹ. Kí lórúkọ bàbá wa ní Saudi? Àáfàá yín tó lówó jù, ẹni kò fẹ́ wọn Saudi. You see, these people are morons. Ọ̀dẹ̀ ni wọ́n. Saudi ò lè fún yín ní ìwé ìgbélù. America dàbí Saudi. God bless America. Saudi ò lè fún yín ní ìwé ìgbélù. Ẹ lè fẹ́ ọmọ Saudi wá sí Nàìjíríà, wọn bí ìyá yín re. Yìí tó bá bíre nínú yín, Saheed Shittu, ṣèbó lóko dógidógi ni ẹ, tó bá bí ẹ kó dúró ọmọ Saudi tó máa ní bẹ́ orí ẹ. Saudi, Saheed Shittu, tó bá bí ẹ kó dúró ọmọ Saudi tí wọ́n bá ní bẹ́ orí ẹ sọnù, orí ẹ báyìí fẹ́wù náà máa gé dànù. O ò lè fún yín lọ́mọ wọn fẹ́, ṣùgbọ́n wọ́n lè gbà tẹ́. Irú àwọn wèrè wo lélẹ́yìí báyìí torí Ọlọ́run? Saudi ò lè fún yín lọ́mọ wọn kẹfẹ́, wọn ò lè fún yín ní ìwé ìgbélù, ṣùgbọ́n wọ́n lè gba 10 million lọ́wọ́ yín. Sọ́dọ̀ọ̀sì ló wà ní ọpọlọ yín. Saheed Shittu àti Raimi ẹlẹ́sẹ̀ pàǹgbá, sawdust ló wà nínú ọpọlọ yín. Ẹ̀ ní làákàyè. Saheed Gigolo, ṣebí gbogbo èèyàn ló ti fẹ́ tó ti fẹ́lẹ̀ fẹ́lẹ̀ fẹ́lẹ̀, ò níyàwó kankan lé. Tán bá bí ẹ̀dá bó ṣe ń dó wọn káàkiri nílẹ̀ Yorùbá tẹ́ ń pè nílẹ̀ ẹlẹ́bọ, tán bá bí ìyá ẹ̀ Síkírá dáadáa lọ́dún wọn ní Saudi, fẹ́ẹ́ orí ẹ̀ ilẹ̀lẹ̀ náà ti máa bá orí ẹ̀, wọ́n máa forí ẹ̀ gbá bọ́ọ̀lù báyìí ni. Ayé ẹ̀ bá ta ní tiẹ̀ bá yẹ̀ ní tiẹ̀ bá bàjẹ́. Àwọn mùmú ẹ ti mùmú jù. Ṣé ìtàn máa ṣe nìyí? China ń grow, China ń gòkè, àwọn ọmọ China ń ṣe dáadáa nínú ayé. Ẹ lọ kó àwọn yín sí technical school. Ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n ráyè ṣe kẹ́ lè jèrè wọn lọ́jọ́ iwájú. Àwọn tó daṣọ àwọn abọ́ rẹ̀ Saudi, ẹ̀ wò wọ́n yẹ múra, wọ́n ti mú ẹgbẹ́ tó fẹ́ lọ wọ gbódù, wọ́n ti daṣọ bora, wọ́n ti pa kájà. Àwọn abọ́ rẹ̀ Saudi, wọ́n wá kówó lọ ilẹ̀ ibi tán ti wá, àwọn lọ sílẹ̀ mímọ́. Ilẹ̀ yálàyà yín wo ló dọ̀tí níbi bíi ìbílẹ̀ ti máa rí owó tó dọ̀tí, 10 million tó bá fi lọ sí Saudi? Ṣé Saudi fi àìpò fọ owó yẹn pàtẹ́ kó fún wọn ni? Owó ẹ ṣiṣẹ́ nílẹ̀ tó dọ̀tí, according to you, owó tó dọ̀tí ló jáde ńbẹ̀, ẹ wá kó lọ sílẹ̀ tó mọ́ ní Saudi. Saudi wá gbowó tó dọ̀tí lọ́wọ́ yín, owó tó ń bọ̀ láti ilẹ̀ tó dọ̀tí. Ẹ ti ya wèrè, ẹ ń ṣe wèrè, wèrè gan tó wá ń ṣe yín. Bunch of stupid people, mumu people. Allah ní kẹ́ dáríjẹ tó bá ṣẹ̀yìn, ṣùgbọ́n Allah dá iná dánámọ̀ fún ẹni tó bá ṣe Allah. Orí yín, sórí yín pé sórí yín ò ti máa yí, ṣé ẹ ti máa ní skọ́rin, ẹ ti máa ní skọ́nskọ́n. Ẹni tó ní tó bá ti ṣẹ̀ o, dáríjì o, ṣùgbọ́n òun ó wá dá iná kalẹ̀, iná jáànámọ̀ pé tó bá ti ṣẹ̀ òun o, iná yẹn ló máa lọ. You cannot give what you don't have. You guys don't have love, so you cannot give love. Báwo lè fẹ́ give love? Love tẹ́ ẹ̀ ní, báwo lè ṣe fẹ́ give ẹ̀? Ẹ mú àwọn boys wa, ẹ sọ wọ́n dìdàkudà. At the end of the day, tó yẹ pé okay, achievement tẹ́fẹ́ kan achieve lélẹ̀, ó yá, 10 million ní lọ́ fi ṣe dáadáa. Ẹ wá fi 10 million, ẹ fi rán wọn lọ sí àjò, wọn lọ kẹyìn mẹ́nu, sẹlẹ̀mẹ̀lẹ́kùn sẹlẹ̀mẹ̀lẹ́kùn, wọn padà máa já ticket fọlọ́kadà ní títì. You can imagine, wọ́n máa já ticket fún ọlọ́kadà ní títì after going to Hajj with 10 million. Alájà má jà ájà o, mo sẹ́ni tó lọ sí Mẹ́kà tó dé. Alájà má jà ájà o, ẹ má bínú tó yọ fànàbì mọ́mọ́ bẹ̀yìn yín sanwó yín yín yín. Mo fẹ́ gbọ́ alájà ló gbowó lápò jù, alájà ló gbowó gúrúmì jù. Èmi àbá máa boast, èèyàn 10 lòun lọ sí Mẹ́kà. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀, Ṣó kọ́ school ní pákó, ordinary school ní pákó? Ṣó kọ́ sádùúgbò ẹ̀? Èèyàn 10 ni mo rán lọ sí Mẹ́kà lọ́dún ni. Èèyàn 20 ni mo rán lọ sí Mẹ́kà lọ́dún ni. Ṣé school ní pákó lásán ṣó kọ́ sílùú ẹ̀? Ṣó kọ́ sádùúgbò ẹ̀? Àwọn ará àdúgbò ẹ̀, ìyàbọ̀ oúnjẹ wọn, ṣó gbẹ́ borehole sádùúgbò ẹ̀? Ṣó ṣe borehole fún àwọn ará àdúgbò ẹ̀? No. Ẹ̀ẹ̀mélòó ló lọ sí hospital? O kàn ṣe without taking video. Many of you, video lẹ máa ń gbé. Ẹ̀ẹ̀mélòó ló lọ sí hospital pé mo kí wá kí yín bẹ̀ yẹn ni, pẹ̀lẹ́ o madam oh, kí ló bá obìnrin yìí, kí ló dé, ẹ ti bímọ, àyè tí lọlé ní àwọn tí discharge àwọn ni balance iye kan. Have you ṣe ti lọ sí hospital? Ẹni tó bímọ sí hospital tí ò rówó owó hospital san, ṣe bá san? No. Èèyàn 20 ni wọ́n rán lọ sí àjì lọ́dún ni ní last year. Èèyàn 40. Àwọn olórí burúkú, àwọn ẹni òfò, àwọn tó rán lọ sí hajj, wọn ò rówó ilé san o. Tinubu kó 90 billion fi subsidize hajj ní 2023. Wọ́n ní kẹ́ lọ ṣàdúrà kí Nàìjíríà tó. This is 2025. Èló ní dìríkà rice? Èló ní báàgì rice ní 2023? Èló ní báàgì rice ní 2025? Àdúrà yín ò gbà ni. Àdúrà tẹ̀lé fi 90 billion subsidy, 90 billion ṣe, 90 billion, not even million. Àdúrà yẹn ò gbà bí? Boko Haram tó ń jà ní 2023 àti 2025, yèwo ló pọ̀ jù? Ẹ̀yìn tó pé ọpọlọ yín báyìí ó ti lọ. Ọpọlọ yín need screwdriver, kán bá yín tú ọpọlọ yín kalẹ̀, kán wá mú Hypo, kán mix ẹ̀ mọ́ bleach. Kí ló tún lè mix mọ́ ná? Tó bá tún wá gògógógó díẹ̀, kán bá yín ta sínú ẹ̀, kán bá yín fi fọ ọpọlọ yín. Ọpọlọ yín ti dọ̀tí. Èmi lẹ́ ń bú. A máa gbá àwọn èèyàn wa kó nú ẹ̀sùn òfò tẹ́ ń ṣe yẹn. They must leave. Wèrè lókù tó ń bá yín ṣẹ̀sìn òfò tẹ́ ń ṣe yẹn. Wèrè lókù, wèrè òun nìkan ló kù. Ẹlẹ́sẹ̀ pàǹgbá, abọ́rẹ̀ ṣìgìdì Saudi, mò ń bọ̀ wá bá yín. Ẹ ṣé gan, mo nífẹ̀ẹ́ yóò dàbọ̀.